Mohbad will not be buried until the needful is done. Mohbad body is making history as we speak. In fact, Mohbad body that has remained unburied is given Wunmi, Elegushi, and all of them sleepless nights that Mohbad is here to be buried. And that is what we expect to happen to them. We want them to be on their toes. We want to keep them uncomfortable. We want to keep them uncomfortable. We want them to sleep with their two eyes opened. We don't want them to sleep with one eye open, though. Do you understand? Because when you are sleeping with one eye open and you close one, it means you still have certain level of rest within you. But if you are sleeping with your two eyes broadly open, it means there's no peace and there's no way you can sleep. You are only lying down in bed. It means you cannot sleep. You cannot sleep with your two eyes opened. It's not possible. And we just want them to be lying in bed with no sleep at all. In fact, we want them to have insomnia. We want them to have restlessness. We want them to die of insomnia. We don't want them to have peace at all. And that is why Mohbad's body will not be buried. Go on and preach it. Mohbad's body will not be buried without Wunmi Cynthia Adebanjo in criminal court. Without DNA of Liam being done, the DNA test of Liam, we don't care whether Liam is SS, we don't care whether it's AS, we don't even care, we don't even want to know the genotype of Liam. That one is none of our business. What we know is that we must do the DNA of Liam. We must confirm that Mohbad is not the father of Liam. When those two things are done, Mohbad's body will be buried. But the more you people delay it, because I know what you are doing is delay tactics. Even the government, they know the game. Sanchito has submitted the DNA application in court for about 2 months now. That case has not been heard. We know it's about delay tactics. You are intentionally delaying the DNA application from being heard, and you are now paying people to go to social media to push for Mohbad to be buried. Do you understand? That's the game. You don't want the DNA application to be heard in court, but you want to push, you are mounting pressure on Emperor Joseph Aloba to make sure that he buries Mohbad so that you people can truncate the true nature of the DNA test, so that you people can destroy the authenticity of the DNA test by making sure that the most qualified body to be used for the DNA is buried. Then all other body of evidences will now raise suspicions. You people cannot start challenging, and you are not the father of the clinical, you are the clinical of clinical. But you know what? Your plan is dead on arrival. The plan is dead on arrival. Mohbad's body will not be buried until those two conditions are met. One, the DNA of Liam will be done, and we will know that Mohbad is not the father of Liam. Two, Wunmi Cynthia Adebanjo will be in criminal court facing prosecution for killing of Mohbad. When those two things are done, they can go and bury Mohbad. But your doom is you are playing game. You think we'll be tired. You think the man will be tired. Your doom is nobody is tiring. Nobody is going anywhere. Nobody is going anywhere. We are not tired. We are not going to be tired soon. That is why you are in trouble. That is why you are in trouble. In fact, many people have started telling their children about Mohbad case. In case this case outlive our own generation. It shock you? Don't let it shock you. I'm only telling you the reality. In fact, most people have started telling their children about Mohbad case. And they are preparing their children to take over from them in case this Mohbad case outlive our generations. I might go shock you. So you guys have nowhere to run. And that's the beautiful thing about this. You guys have got nowhere to run. You cannot run anywhere. Nobody will get tired. Nobody will get tired. And that is why you should allow the needful to be done now before it is too late. Because we are not going anywhere.
Kẹ́dà má wà justice fún ẹ̀dá ẹgbẹ́ kò dẹ̀ síbi tó ibi tó ti wà pé kéka máa para wa jayé, because that man mentioned that even lẹ́kọ̀ọ́ gan.
Hold on.
Hello. Ẹ káàsán.
Ẹ má bínú, ọ̀rọ̀ tẹ́ni ẹ sọ tán sí ẹ má yàrá tán sí ẹ má yàrá sí lórí. It's not a must pé Yomi must go to Papariano's platform now. Papariano náà ṣe gbogbo platform tó lọ lọ́nà. Òun kò platform tiẹ̀ lọ́nà. It's not a must pé Yomi láti lọ sí platform Papariano. Ṣé àwọn ọ̀tá nǹkan mọ̀ ọ́ sọ yẹn?
Ṣẹ́gẹ́ oh the
Did you see Lati saying anything? Lati cannot say anything. Lati cannot say anything about that matter. Lati ti jẹ́ dodo. Kò lè ṣòdodo. All right.
Message was on point, but the delivery, man yẹn náà fractalize the delivery. That's what I want to say.
Alright. Ìdájọ́ káàdì ẹ̀ rà.
Ẹ káàárọ̀ sà.
All right.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ náà ti máa nù. Because láti alẹ́ àná, wọn ò ní sọ pé bí a kí Mr. Yomi lọ sórí platform Papariano. Tí Yomi bá lọ sórí platform Papariano, ó máa wà bá ṣe ọ̀dọ́ pé kò ní dáa àwọn táwọn náà mọ́jú mọ́.
A gbọ́ dáadáa o.
Ah, ẹ gbọ́ mi.
Nǹkan wá lọ.
Ṣé ẹ gbọ́ báyìí?
A ti ń gbọ́.
Bákẹ́ máa ẹ̀ wà lọ́dọ̀ Papariano láti alẹ́ àná títí di àárọ̀ yìí ni kó tó dé pé bí àyè dé bẹ́ẹ̀ àbí Supreme ni wọn ò ní sọ pé kí Mr. Yomi lọ sórí platform. Mr. Yomi ò ní láti máa lọ sórí platform kiri. No.
Yomi need that máa lọ sórí platform kiri because Yomi need owó. If Yomi does not go to platforms, how will they contribute money for Yomi? Yomi is seeking acceptability. What Yomi does not understand is that Yomi's ways or modus operandi in duping people is no longer working. Yomi should, if somebody should probably advise Yomi, Yomi should stay with Lati platform. Yomi's platform, Monjola Rubbish, and Lati's platform. Those three platforms will be better for Yomi if Yomi likes himself. Because the truth is, these ways of lying, bringing what is not there to the public in order for them to give you money, is no longer working for Yomi. Yomi is just turning himself to a total mess. Yomi has become a comedian in Justice for Mohbad. He has become a comedian. No serious-minded person or persons is taking like or are taking Yomi serious anymore. Because Yomi himself is not serious. He's gullible, he's gullible, he's frauding in nature, and he's not truthful in any way. That is it. I'm telling you. So if Yomi likes himself, let him stay on Lati's platform or his platform. Those two platforms, they are his own, because even Lati fúnra rẹ̀ is also a criminal and is a partner to Yomi. So those are the two platforms. If Yomi likes it, but Yomi will not be comfortable because Yomi needs more money. You know, on Lati's platform, important people that normally contribute money are no longer there. Those people that they are there, they don't have kobo. Kid Boss that is shouting, Kid Boss go see jẹun yó. Somebody said he's a tailor or fashion designer. So òun kò tí jẹun yó, òun kò lówó tó máa gbé sílẹ̀. Kò lówó kẹ̀kẹ́ tó máa gbé sílẹ̀ fúnra rẹ̀. So all of them that are on Lati's platform, they are just people. They are just paupers. Àwọn gan need the help. So they cannot give them money. That is why Yomi is not comfortable on Lati's platform, because they don't have the financial backing. They lack the financial power. They are no more contributing anything to Yomi's plan, into Yomi's NGO. So he cannot be comfortable there. He needs to go into other places where there are rich men, people that are living abroad, people that have money. And in those rich men platforms, they don't accept Yomi physiology, morphology, pathophysiology, and lies. They are not accepting it anymore. So that's why Yomi is awake now. Àtàárọ̀ ni Yomi ti jáde now. Àtàárọ̀ ni Yomi ti jáde. Kò sùnmọ́jú, ó ti ya jáde. Because Yomi wò pé this assessment, this chart tó ń gbé jáde yìí, ó yẹ kí chart yẹn kó jáwó náà. Yomi wá find out pé kàkà kó jáwó, pé èpè oní chart yẹn já. Yomi find out pé kàkà kí chart yẹn jáwó sẹ́, pé èpè ní chart wá já, èpè ní chart yẹn já, gbogbo ẹni chart já wá. Yomi wá wò pé kí ló ṣẹlẹ̀, ta ló ń ṣe gẹ́gẹ́? You know they said yesterday, Lati said, "Ah, ó tiẹ̀ ti wá sú mi báyìí." Lati, let me tell you, Lati is everywhere o. Lati knows how to go into different platforms. Tó bá ti parí show ẹ̀ tán, ta ló máa gbọ́ nǹkan táwọn èèyàn sọ. So Lati was expecting people to celebrate. Lati was expecting people to celebrate Yomi. That's what Lati was expecting. But Lati now realized that people were bashing Yomi. Lati ní pé ó tiẹ̀ ti wá sú mi. Ah, from phone forensic, all the phone Florence, from phone Florence, all the phone server, from phone server, all the phone search, from phone search, all the screenshot. I don't know they are calling at the end of the day, tó bá máa fi dọ̀là báyìí, and the phone destroyer. Screenshot. Ah!
Paparano mi ò tí ì Paparano ti lọ join ní lẹ́yìn kó bí a kò ṣe co-host, bí a kò kúrò lórí platform tí kò wájú kò sórí platform rẹ̀. No, ẹni tí tó bá fẹ́ sọ kó náà lọ bá Mr. Yomi lórí platform tiẹ̀ náà gbà pé ẹ Yomi, what is it, what is it? Kò ní láti sọ pé bí a kọ́ Mr. Yomi lọ sórí platform
Ẹ má dá, ẹ ṣáà má dá sí ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká dá sí ẹ jọ̀ọ́.
Eh? Ṣe gbọ́, ṣe gbọ́, Lati ní pé ẹjọ́ ẹ má ẹ̀ka dá sí i. Lati wò pé tó ń bá dẹ̀ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí pé àṣírí òun dẹ̀ máa tú o. Lati ní pé ẹjọ́ ẹjọ́ ẹ má ẹ̀ka dá sí i. Lati ò lè ganu sí wọn bí dá àṣírí ẹ̀ máa tú síta ni. Ó ní pé ẹjọ́ ẹjọ́ ẹ má ẹ̀ka dá sí, ẹ má ẹ̀ka dá sí, ẹ ṣàfihàn sílẹ̀, ṣàfihàn sílẹ̀. Ah! May God never put our ways of life into our enemies' hand. Our survivor, may God never put it in our enemies' hands where you will not be able to talk. May God never let us lack in life. Lati is a pauper, not only financially, but mentally. Lati is not a man. Lati is not a man at all. He's not a man. Lati is a disgrace to manhood. What do you expect from a man that has criminal records? What do you expect from a man that is nursing a bastard, even among his own children? What do you expect from a man tó yẹ pé torí 100,000 ló ṣe ta ògo ẹ̀? What do you expect from him? You cannot expect anything more. Lati is a monumental disgrace, capital disgrace, disgrace in capital letters. It's a constant disgrace. Lati is a repetitive disgrace. Lati is an unrepenting disgrace.
Ẹ ti yé yín, ẹ má yẹ ká dá sí.
Can help anybody.
Jọra wọn ni.
There is nothing wrong in Sammy Jojo asking for help from Yomi. There is nothing wrong. Yomi got one tọrọ owó lórí platform.
Yes, there's nothing wrong for Sammy Jojo asking for help from Yomi, but something is actually wrong. How can Sammy Jojo be a beggar? How can Sammy Jojo, a known beggar, a pauper, begging for 20,000, now come out to come and be abusing the same person again? That same Sammy Jojo, that one that looks like somebody that has contracted HIV. And when he's talking, you'll be thinking that, ah, this man, ó ti tó tán, this man ó lówó pa, this man, ìkíríkà. Sammy Jojo will say, Yes, you can come and challenge me o. I'm waiting for somebody to use as a scapegoat." You don't know pé Sammy Jojo ó ní the 20,000 naira. Nobody knows. And this is a man that will come out and be saying, "Hey, Baba Mohbad is kidika kidika. I challenge him. Let it kidika kidika. I am going to coroner inquest. I just want me. I don't say kidika. I just want to come and challenge me. Kidika kidika kidika." And that's why I tell you people that people are living double life on social media. No poor man on TikTok. Everybody is a billionaire. Yeah, just like Lati said, if you see my house, if you see my studio, eh? If you see my studio, onílé, onílé, jọ generator mélòó ni mo ní sí studio yẹn? Ah, bọ̀dá láti generator mẹ́ta ló wà ń bẹ̀ o.
Onílé, ìgbà tó wọ studio yẹn gan, ṣé wọ́n gan òkú ajé kú àgbẹ̀gbẹ̀? Ah, onílé, ah, Bọ̀dá Láti, when I enter that studio, ah, Bọ̀dá Láti, ẹ try o, ah, ẹ try. At the end of the day, we heard that that studio was not different from a poultry at the end of the day. And look at the same Sammy Jojo. Sammy Jojo ló wọn ẹ̀ máa lọ sókè fatafata ẹ̀ kíkà kíkà, àṣé just ₦20,000, àṣé nítorí ₦20,000 tó yá lọ́wọ́ Yomi, òun ló ṣe ń pa irọ́ kiri láti jọ ẹ̀. Nobody knows. Nítorí ₦20,000 yẹn, òun ni Sammy Jojo fi ń pa owó pa irọ́ kiri. And now look at it now. Sammy Jojo now is being dragged by Yomi because of ₦20,000. It is not $20,000 o. It is not ₦200,000 o. It is ₦20,000. ₦20,000. Òun ni Sammy Jojo lọ yá lọ́wọ́ Yomi. Yomi náà wá yá Sammy Jojo lówó. Yomi gan máa lè afford 10 kọ́bọ̀. Kò lè afford ₦5,000. Inú owó public fund tí wọ́n dá sínú NGO Yomi, ó ní Yomi tó ti mú owó tó yá Sammy Jojo. And now the same Yomi is dragging Sammy Jojo for the same ₦20,000. Can't you see that God is wonderful? The same, yes, ₦20,000. ₦20,000. Yomi cannot even overlook ₦20,000. Yomi is now dragging Sammy Jojo because of common ₦20,000. Can't you see that God is indeed a miraculous God? Next time, Sammy Jojo, you will put your brains where your pocket is. Next time, you will look at your pocket. Kó tó máa sọ̀rọ̀ síta. Because if you are if kárípò oní brain, o ní lọ máa lọ sọ́dọ̀ Yomi lọ máa yá ₦20,000. Ká ló ní brain. You look at Yomi finish. Yomi that is a woman. A woman in man's frame. You see bum bum, you see Yomi's bum bum. Orí breast ẹ̀ nínú aṣọ. O ti mọ̀ pé obìnrin lórí, o mọ̀ pé obìnrin ò kí láṣìírí. Obìnrin ṣàṣà lóbìnrin tó láṣìírí. With due respect to all our mothers here, but it is believed naturally pé ọkùnrin máa ń ní àṣírí ju obìnrin lọ. Look at the way Yomi is talking. When you look at Yomi, do you see Yomi as somebody that can hide your secret? Do you see Yomi as somebody that can keep any secret? Yomi cannot keep anybody's secret. That is it. Yomi cannot keep anybody's secret. You now went to Yomi to go and borrow ₦20,000. And you have forgotten. You have forgotten pé ẹni tó sú ló gbàgbé, ẹni tó kó ìgbẹ́yìn ò lè gbàgbé. Now, Yomi is bringing a blast from your past to haunt your presence. What are you going to do about it? You better go and beg Yomi through his inbox if you love yourself. Because that 20,000 naira, if they should tell you to come and pay that 20,000 naira now, I know you will not have money to pay. I know you don't have money to pay. And now you are abusing Yomi. You have forgotten pé 20,000 naira Yomi ti wà lọ́wọ́ ẹ. God is wonderful.
Platform oríṣiríṣi asking for support.
Bàbá máa fi wo Sammy Jojo, wọ́n máa fi wo Yomi àti àwọn míì láàrin camp, àwọn míì máa sọ fún pé
So there is nothing wrong in that. There's nothing wrong in that. That Sammy Jojo requested for help.
Tọ́ bá fẹ́ gan, tọ́ bá fẹ́ ṣe gan, lè canvas fún Sami Jojo láti.
There's nothing wrong in that now.
A lè máa canvas fún.
wọ́n ní ṣé ó yẹ.
If Sammy Jojo is asking
Don't be stupid. Don't be stupid. There is something wrong in that. There is something wrong in that. How can you borrow money from somebody? You have not paid him back and you are abusing him. You guys should be reasonable. You borrow money from somebody, you have not paid him back, and you are now abusing him, and you are now saying there's nothing wrong in that. There is something wrong in that, oh. Baba yín tapo sí. Yes, na me talk am. There's something wrong in that. Don't be biased. A lot of things are wrong with it. You collected 20,000 naira for somebody, you have not paid him back, and you are abusing the person, and you are not saying there's nothing wrong with that. A lot is wrong with it. In fact, everything is wrong with it. Sammy Jojo, o gbọ́dọ̀ gbà. Yomi, o gbọ́dọ̀ yarí ni. Èmi kẹ́mi dá. Sammy Jojo, you must not take it. O gbọ́dọ̀ gbà. Yomi, o gbọ́dọ̀ fárígá ni. O gbọ́dọ̀ fárígá. You must fárígá, you must fárígá, you must yarí ni. Ẹ gbọ́dọ̀ fà á, ẹ fà kó le. Ẹ jẹ́ kó fà, ẹ fà bí ọ̀fà. Ẹ fà bí ọ̀fà, ẹ yé fà, ẹ fà everything ya, ẹ dá gbogbo ẹ̀wú, gbogbo ẹ̀gbọ́dọ̀ dàwú ni. Èmi kẹ́mi dá. Ah, ₦20,000. Do you know how much 20,000 naira is? Do you know how much 20,000 naira is to Yomi? How can you borrow 20,000 naira for Yomi and you are not paying him back and you are abusing him?
20,000 naira, 20,000 naira from Yomi, a whole 20, big money, and you are not paying him back and you are abusing him. Yomi, o gbọ́dọ̀ gbà á, o gbọ́dọ̀ gọ̀, má gọ̀ lolúwa wí Yomi. Ẹ fàjá, ẹ da gbogbo ẹ̀wù, ẹ yanjú, ẹ fàjá, ẹ já everybody, ẹ wò, ẹ já everybody o, ẹ já ẹ pa, ẹ má para yín o, ẹ má para yín o. Ẹ já everywhere wù, ẹ já everywhere wù, ẹ faṣọ mọ yára, ẹ faṣọ mọ́ra yín lára, ẹ faṣọ ya mọ́ra yín. Ẹ dàrú.
Wà tó lò bẹ́ẹ̀ yẹn.
Financial assistance. Hold on, hold on, Papariano.
My children have temperature.
Papariano, Papariano, hold on.
Children have temperature.
My money go for
Ẹ compare 20,000 naira from
Please continue to tap on your screen for us, please. Thank you.
Remove ẹ kúrò nínú 1.1 million. 1.1 million.
Ẹja ₦20,000 lélẹ́yìí o.
Ìwà ìbàjẹ́, ìwà òṣì.
Papariano, the point is this. The point is this.
Àwọn fire force wà bẹ́ẹ̀, wọ́n wá ń ṣe yẹ̀yẹ́, ó ṣòjọra wọn ni.
Hold on. The point is
What are you talking about? I don't understand. I don't understand what are people talking about. You say Fire Force is there laughing. What do you expect Fire Force to do? Was Fire Force there when Sammy Jojo was asking, was begging Yomi for 20,000 naira? It was Yomi that said it now. It was Yomi that brought it out. And he who owes must pay. That is the law of debtor. A debtor must pay for his debt. A debtor must pay for his debt. Anywhere Sam Jojo saw Yomi, since Sam Jojo is a debtor to Yomi, Sam Jojo was supposed to keep quiet. Yes, Sam Jojo was supposed to keep quiet. Yomi is like a god to Sammy Jojo. 20,000 naira, not be small money. I said it, yes. 20,000 naira, not be small money. 20,000 naira. Look at that name, naira. 20,000 naira. Not be small money. I mean, talk am. If it was a small money, why would Sam Jojo not have it? I'm just telling you now, I have to defend Yomi. Why didn't Sam Jojo have that money at that point? Why did he have to go to Yomi to go and beg for 20,000 naira? Look at that thing, 20,000 naira with his stress. That 20,000 naira carry stress for it. Why will you go? Yes, why will you go and ask for 20,000 naira? The almighty Sammy Jojo, almighty Sammy Jojo, the one that is saying, I'm ready to take anybody up. I'm ready to sue anybody here. I'm ready to take anybody. Almighty Sammy Jojo with 20,000 naira begging.
Please.
Baba no say o mọ ọbẹ̀ arúgbó, ọbẹ̀ marúgbó. I just cook ọbẹ̀ marúgbó now.
Wow.
Center of attraction, I mean distraction, don't distract us.
À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, we are coming.
Mr. Yomi ò ní láti máa lọ sórí platform kiri. No. Papariano mi ò tí ì Papariano ti lọ join.
Fi wo Sammy Jojo, kọ́ máa fi wo Yomi àti àwọn míì láàrin camp, àwọn míì máa sọ fún pé
Us. So there is nothing wrong in that. There's nothing wrong in that. That Sammy Jojo requested for help.
Tọ́ bá fẹ́ gan, a lè tọ́ bá fẹ́ ṣe gan, a lè canvas.
There's nothing wrong in that now.
A lè má canvas.
Ṣé ó yẹ kí àwọn tó lọ wà tó lò bẹ́ẹ̀ yẹn?
If Sammy Jojo is asking for financial assistance, hold on, hold on, Papariano.
My children have temperature.
Papariano, Papariano, hold on.
Children have temperature.
My money go for
Ẹ compare 20,000 naira from ẹ remove ẹ kúrò nínú 1.1 million.
Yomi, can you hear that? Aries gave you 1.1 million naira. Yomi Fabiyi, Olórí Olè. Can you hear that? Aries gave you 1.1 million naira. Aries is telling you, Yomi, remove 20,000 naira from 1.1 million naira and let them have the change. That is a challenge for me, Yomi Fabiyi. That's a challenge for you. They are telling you to remove 20,000 naira out of 1.1 million naira that was given to you and give them the change. Mo mọ̀ pé eléri bú ààrẹ, mo ti ń defend ẹ̀ látẹ̀kàn báyìí. Ibi tí ẹ kò ti jẹ́ ká shine lélẹ̀ báyìí, ò ní jẹ́ ká shine. Ìwọ náà ti náwó jẹ, kò sí kọ́bọ̀ gan nínú àkáǹtì tiẹ̀ gan, ìwọ náà ti náwó jẹ. Nígbà tí ẹnìkan fún ẹ ní ₦1.1 million tí wọ́n ń pariwo lórí ₦20,000. Can't you see that you are very stupid, Yomi? You are very, very stupid. Somebody gave you ₦1.1 million. Kò wẹ̀yìn wò. Ìwọ ń pariwo lórí ₦20,000. You are very, very stupid. Ó kàn tóbi ìyà lásán ni, ó lọ́pọlọ. Ẹ yọ ₦20,000 kúrò nínú ₦1.1 million kó o sọ iye tó bá kù fún mi.
Just no, please, please. Tell me, please just tell me. 1.1 million naira minus 20,000 naira. Yomi ọmọ Fábíyì, sọ iye tó kàn fún mi, sọ iye tó máa kùn. Ẹ̀yin mathematician, ẹ bá ganu sí o. ₦20,000 for 1.1 million naira. Ẹ̀jẹ̀ ló máa kùn. Ṣé ìṣe 1,080,000 naira ni ẹ? Imagine. No, kì í ṣe 1.8 million o. Ah, ẹ wá máa ṣe o. Ah, 1,080,000 ní o. Kì í ṣe 1.8 to 1.8 million yàtọ̀ sí ₦1,080,000 o. Ah, ẹ kára. But Yomi is a very greedy personality. That's what you have been saying. I think there was a time they asked Yomi, "How much have you spent in J4M?" Yomi always say, "Mo ti jẹ gbèsè, mo ti jẹ gbèsè." Mo dẹ̀ mọ̀ pé Yomi pàápàá máa jẹ gbèsè kẹ́yìn ayé ẹ̀ náà ni. But Yomi has not spent his kobo in J4M. Everything Yomi has done ni wọ́n dáwó fún Yomi. Yomi máa lo 10% owó yẹn, á kó 90%, á kó pamọ́. Yomi will still come out to say, "Mo ti jẹ gbèsè." Yomi tún sọ pé the money they gave to him ní location, Yomi said he has spent everything in J4M. Yomi Fabiyi, and now the reality is smiling at you. You are giving 1.1 million naira, take away 20,000 naira from it. Wọ́n ní change tó kù, wọ́n ní kò kó wá. And I've defended you. I have defended you seriously in this place now. I've defended you. Pé ìwọ náà lówó lọ́wọ́ lọ kọ́ change yẹn fún Èrìsì o. Yomi Fabiyi, Yomi ọmọ Fábíyì, mo mọ̀ pé ìwọ náà ti náwó yẹn jẹ ilé mi. Ó ti náwó jẹ àti ojú owó àtèrè ẹ̀. Yomi ò lè rí kẹ̀kẹ́ kó sílẹ̀. Ó ti náwó jẹ. I don't know what is the difference between you and Sami Jojo. Irú kankan ọbẹ̀ la. Thank you, Gladiator Temi. Kò sí ẹ̀kẹ́ gidi ní gbogbo yín. Olè ọ̀fọ́n alọ́kó ló ń kígbe ní gbogbo yín. Ìkà ìkà ní gbogbo yín. Olè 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 gbéwírí aníní aníní aníní. Wọ́n máa pè kan ní pé ọmọ báà ní àtọrọ ẹ̀yin ò kì í jẹ́ ọmọ báà ní àtọrọ, ọmọ báà ní àjàgbà ní ẹ̀ ń já owó gbà ní báyìí. Ìkà ní ìkà.
1.1 million.
Ẹja ₦20,000 lélẹ́yìí o.
Ẹ̀hẹ́n, ṣe gbọ́. Even Papa Bingo, Baba Bingo, ó ti ra ẹja ₦20,000 out of the 2 million naira that was given to him by Wunmi. Out of the 2 million naira Wunmi gave to Papa Bingo, he has bought ₦20,000 fish from it. At least ó tiẹ̀ ti fowó yẹn rẹ̀ já. Ọlọ́run mọ̀kẹ́ níbi tí Sam Jojo fi ₦20,000 yẹn ṣe, bóyá ó lọ fi gbáṣẹ́wó ní bẹ́ẹ̀. Because when I look at him, he's not taking good care of himself. When you look at his head, ẹ máa rí pé orí ẹ̀ ti papò. You can see sign of malnourish. Tó wà malnourish, ẹ máa rí lára ẹ̀. It's showing on him. Malnourishment is totally showing on Sammy Jojo's body. Ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ papò ni. So bóyá 20,000 yẹn tó gbà yẹn, bóyá ó lọ fi gbé aṣẹ́wó ni bẹ́ẹ̀ yẹn. Because irú àwọn yẹn bẹ́ẹ̀, life wọn kì í ní life. Tó bá ti lè mọ sí báyìí, eléyìí tó kún báyìí, ọ̀dà aṣẹ́wó lẹ ti máa rí wọn. Tó 10,000 yẹn lọ fi gbọ́mọ ni, ó lọ fi wo kíní tí ò ní irun.
Ìwà ìbàjẹ́, ìwà òṣì.
The point is
Àwọn fire force wà bẹ́ẹ̀, wọ́n wá ń ṣe yẹ̀yẹ́, ó ṣe ṣòjọra wọn ni.
The point is this.
Baba no say o mọ ọbẹ̀ arúgbó, ọbẹ̀ marúgbó.
Thank you, Glad
I just cook ọbẹ̀ marúgbó now.
Wow.
Center of attraction, don't distract us. Don't distract us. There is nothing wrong. Hold on, Papariano, my brother. Hold on. There is nothing wrong. Supreme Nisuri Ejema Bino. There is absolutely nothing wrong in Sammy Jojo asking for help, financial help from Yomi. People come to our DMs.
Koshi could shut up your mouth. We have talked about that one. There is something wrong. You cannot be blaming. You cannot. Oh, lè máa cast ẹ tó fún ẹ lówó now. Èèyàn yẹ lọ́wọ́ tó ń cast ẹ. There is something wrong. Please, we have talked about that. What is bad is bad. Don't be partial. So we have talked about it. Something is definitely wrong. You cannot be doing that. Ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
TikTok DM, WhatsApp DM, host asking for money. It is not an issue. You can be in a financial state and you need help. Kò sí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀. I need assistance.
It is wrong o. O lè máa bú ẹ tó bá fún ẹ lówó o. Kó gbé ẹnu ẹ sọ̀hún o. I'm telling you.
I ask people for financial help. Báwo ló ṣe jọra wọn? If Yomi did that, then it's a very, very new low for Yomi. Absolutely no. Kí ló wà bẹ́ẹ̀?
Country Queen, Keep your mouth shut. Don't say if Yomi did that. You are aware Yomi did that. You are aware Yomi did it. And you are supposed to drag Yomi. You are supposed to drag Yomi. Yes. Why will Yomi do that? Do that? Why will Yomi be asking for his 20,000 naira? Why? Why? How much is 20,000 naira? You're supposed to drag Yomi now. Drag him. Drag him now. Don't say if Yomi did that. You go, no, he did it. Evidence yapa. Evidence yapa. He did it. Drag him. Yes. It's not supposed. Why will you be asking for your 20,000 naira? How much is 20,000 naira? How much is 20,000 naira? Yes. Why will you be asking? 20,000 naira. How much is 20,000 naira? 20,000 naira. Tí Papa Bingo fi ń jẹja. Yes.
Àwọn Firefox wà ó ń bóyí.
Supreme,
Okay, má bínú, má bínú, má bínú.
don't compare yourself with those boys. Don't do it. You don't need it.
Má bínú, má bínú, má bínú, má bínú, má bínú.
You don't need it. Tẹ́ máa ń gbọ́ mi, tẹ́ máa
Mo ní kó má bínú, ó ti lè sọ̀rọ̀ jù. Ó
You don't
Shut up your mouth, Baba Bingo. Why will you tell Supreme not to talk? Ah, why are you telling her not to talk? Or do you have camera down on Supreme with you? Because I don't trust any of you guys. We have Supreme not let send the camera down here. Because that's what you people do in J4M. Send the camera down and up. Thank you very much, Janitor Lady MT. Because that's what you people do in J4M. Bóyá kí ni Supreme náà tún ti wà lọ́wọ́ wọn náà. Because that's how you people you threaten each other. Supreme, àní kó má sọ̀rọ̀, má bínú, má bínú. Wọ́n lè yẹ pé Supreme náà ti send kankan sí Papa Bingo bẹ́ẹ̀. Because ká tó wí ká tó fọ̀, ẹ ti gbé ìdí jáde. Ìdí lẹ fi ń ṣe justice ti yín. Ẹ̀yin títí yín ti ta. Ẹ máa pín ìdí káàkiri, ẹ máa pín bọ̀bí káàkiri. That's your own modus operandi of doing justice for Mohbad. Nonsense people.
Talk too much. When bàbá Mohbad sọ díẹ̀ kó gbẹnu dákẹ́, ò ní sọ díẹ̀ kó gbẹnu dákẹ́.
But that is what I'm Supreme. Supreme. Supreme, don't you know the meaning of Supreme? You don't know the meaning of Supreme?
Má bínú.
Leave and let it slide.
You guys.
Cross.
He will not slide though. He will not slide. Why will he slide? Why will he no? Why will he slide? 20,000 naira is not a small money now. Why will he slide? Not slide though. And by the example of God. He cannot slide. 20,000 naira is not a small money. It's a big money. 20,000 naira with a stress on it. Stress on it. 20,000 naira. 20,000 naira.
Wait, my money in GoFundMe. Go and collect it for me. I come and give me. I will sue you. I will sue you.
Now, Acupuncture is talking. Listen to how much Acupuncture donated to GoFundMe.
Oh,
You know you're my person. Eh? You know you're my person.
Lady Ellis, let me write petition. Lady Ellis, I beg, I will pay for the petition. Let me write the petition, please.
You just go change your profile name.
Wọ́n First of all,
You go change your profile name. You know you're my person. Eh? You go change your profile name. No, honestly, Yomi should not have done that. Jokes apart, no, let's get serious. Yomi should not have done that. Do you know how many times
So somebody told Fire Force, search your mouth and use your head. But the problem is Fire Force does not have a head to use. Fire Force does not have brain, so it doesn't have any head to use. That's a shocker to you all. So your advice is useless. Somebody that has a head that will be telling to use his head. Fire Force does not have a head. So your advice is totally useless.
Yomi has canvassed for funds, for support? He's also seeking financial assistance.
No.
It's not right now.
See.
Go down now.
We are imperfect human. Many a times we make mistake.
Acupuncture the preacher. We are imperfect human. Many a times we made mistake. Now that it's turn of Yomi, Yomi is now being seen as imperfect woman. You are trying to make a case for Yomi. You are trying to plead on behalf of Yomi. But Baba Mohbad, whose son was killed in cold blood, was Jesus Christ. He was not prone to making mistake. And you people could be dragging him from now till forever. You could not make a case. You could not make a plea for Baba Mohbad. But you are trying to now make a plea for Yomi. Ah, acupuncture. No wonder. Don't play acupuncture. Actually, your brains need some level of treatment.
Best way to correct, I believe that the best way to correct someone if you make a mistake is to go to the person and let the person understand. See, this is what
20,000.
Can you see double standard? The best way to correct person is to get the but the best way to correct Baba Mohbad is to be abusing him and be cursing him.
After Wunmi Cynthia Adebanjo killed his son, ẹ rí i pé karma yẹn máa lágbára gan. Your karma will be so rugged. Your karma will be so stubborn. Karma yẹn máa stubborn. I'm telling you people, your karma will be stubborn. Àdá, àké, AK-47, jígà, wọn ni karma yẹn máa gbé dání. I mean, they tell you, I'm not capping. You know some karma ẹlòmíì ó kàn máa fẹsẹ̀ rìn wá ni, á fẹsẹ̀ rìn wá, kò ní mú anything dání. Aka bóyá gbàtí ló wá fẹ́ wá fún wa fún gbàtí. Some people's karma, ó máa gbé, ó máa wọ mọ́tò wá. Understand? Ó dọ̀ play mú karma yẹn. You will just come, pistol lásán ló máa mú dání. But you see the karma of these people, plane ló máa gbé wá. Plane tó bá ti ready, plane ló máa gbé wá. We come in a what? 2 year plane ló máa gbé wá with jiga, AK-47, RPG, armor tank. Òun ni karma wọn máa gbé dání. Karma yẹn máa stubborn gan-an. Tẹ bá ń gbọ́ stubborn karma, wọn ló máa visit àwọn ènìyàn bú yìí. The stubborn karma will visit them. I'm telling you, karma yẹn kò ní gbọ́ pa, kò ní gbọ́ pò. Karma yẹn tó máa wà nílé awo ìwọlé mọ́ awo mọ́ wọn lórí pa ni àwọn people yìí.
Naira for that matter.
Hey,
30,000 naira.
No, what I'm seeing here, what I'm seeing here is the way Yomi used to behave.
I want to talk, please. I want to talk.
Because now, Papariano is saying that everything should die down. And the other party is bringing unnecessary evidence outside, trying to blackmail the other person. It's not good. It's not good.
Juicy, Juicy, I wish, Juicy, I wish the way you are saying it now, that is the way you fight Bukky Jesse when he was trying to manipulate people there.
That's true.
Acupuncture, you seem to be very brainless. In what way has Bukky Jesse manipulated anybody? In GoFundMe, have you seen any evidence where anybody said Bukky Jesse spent from the GoFundMe? So what do you mean by manipulating anybody? Acupuncture. What do you think manipulating anybody? If not that you are a fool and you are brainless. So what do you mean by Bukky Jesse manipulated people? What do you mean by manipulating people? Did Bukky Jesse canvass for GoFundMe in order for her to spend out of it? Or have you seen any evidence to show that Bukky Jesse spent a kobo from GoFundMe? If not that you are a fool. You are saying manipulating. Well, most of you, you are just saying things. You don't know the meaning of what you are even saying. So I don't blame you.
Bukky Jesse is a manipulator. Not that what accuses.
You. So forget
No, Bukky Jesse is a manipulator and she's a career liar. Ṣé ká lọ síbẹ̀ yẹn?
It's a lie. It's a lie. It's a lie. She's
Bukky tó parọ́ mọ́ mi. Má bá mi tí Bukky Jesse parọ́ mọ́.
Exactly.
Ẹ ṣe evidence kó tó ní mo ṣe tó fún ẹ.
Irọ́ ló pa mọ́ yín. Wọ́n ṣe pé irọ́ ló pa mọ́ yín. Irọ́ wo ló pa mọ́ yín? Irọ́ wo ló pa?
Bèrè lọ́wọ́ ẹ̀. Ìgbà táwọn gbọ́n.
You see this Crunchy Queen? You see this Crunchy Queen? I've never seen somebody's head as shapeless as Crunchy Queen's head before in my life. For a woman, for that matter, ká ní orí ọkùnrin lórí bí orí Crunchy Queen ṣe rí ni, a máa sọ pé there's no man that is ugly tó bá ti lówó lọ́wọ́. But the day I saw Crunchy Queen's head, that was when I realized pé ah, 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 orí nǹkan body lélẹ̀, orí la bú. Tẹ wá ń gbọ́ orí lẹja fi lanú bújá, orí Crunchy Queen òní wọ́n rí fásì. Very shapeless. This Crunchy Queen, very ugly, very, very ugly. I've never seen a woman as ugly as this lady that they are calling Crunchy Queen. No wonder she's in pain. She's in serious pain. Baba Mohbad, Baba Mohbad, ọ̀dẹ̀ bóyá wà lára tó fẹ́ dó Baba Mohbad. Most of the people, most of these women that have become chronic enemy of Baba Mohbad now. Some people don't know what is paining them. Some people don't know what is paining them. Some of them, wọ́n ti fojú size Baba Mohbad. Some of them, they have seen Baba Mohbad as tall as he is, and they have sized what is down there. Wọ́n ti fi ara wọn sínú picture, wọ́n ti gbé ara wọn sórí bẹ́ẹ̀dì pé tí bàbá bá dẹ̀ kí àwọn mọ́lẹ̀. At the end of the day, Baba has refused to kí wọn mọ́lẹ̀. So most of them, they are nurturing that pains of disappointment. Pé ah, àwọn dẹ̀ lè rí bàbá ìdó mọ́. Some of them, they thought We were going to sponsor Baba to abroad. They thought Baba will come and stay with them. Bó tẹ̀ jẹ́ pé one shot lásán àwọn máa rí gbà lára bàbá yẹn. At the end of the day, wọ́n gbé bàbá yẹn ò bá wọn sọ̀rọ̀ mọ́. Wọ́n ti wá wò pọ̀ náà ti dín àwọn ò lè rí one shot gbà lọ́dọ̀ bàbá. You saw this useless Kudi now. You saw the way she was caressing Baba when Baba visited her. Bóyá ń fọwọ́ pa bàbá lára. Kudi tó yẹ pé aṣẹ́wó ọmọ ojú ọmọ olójú ọmọ ojú jó ni. She was a dancer. She was a dancer. Wọ́n ní pé ojú agbo gan oná ti fún ní wọ́n kọ̀nà. Do you understand? Ó ti mọ bóyá máa ń ṣe quickie. Ó ti mọ bóyá máa ń ṣe quickie bàjẹ́. Baba came to visit you. Ó wá justice fún ọmọ ẹ̀. Ìwọ fọwọ́ pa lẹ́yìn. Sọ fún mi, kí ló ń wá? At the end of the day, she has turned to be serious enemy of that Baba. Do you understand? So you people should know when these people are crying. You should know why they are crying. Some of them, they cannot tell you why they are crying because wọ́n mọ̀ pé adùnmádẹ́ ẹ̀kẹ́ táwọn fọkàn sí yẹn, they cannot get it from Baba again. Nǹkan tó ń dùn wọ́n nìyẹn. Wọ́n yìí sẹ́ Baba Mohbad, Baba Mohbad. Ah, àwọn ló mọ ibi tí nǹkan bà lára wọn. Wọ́n ti fojú bọ́ bàtà lẹ́sẹ̀ bàbá ń bàbá. Wọ́n ti fojú bọ́ṣọ lọ́rùn bàbá ń bàbá. Wọ́n fẹ́ kó bàbá sínú pápẹ́, wọ́n fẹ́ kó mọ́ra. Bàbá ní pé láyé òun bá yín ṣe, inú dẹ̀ bí yín. Country Queen, Country Queen, go and buy gig. Mọ̀ pé òun náà ti máa ṣe camera down pẹ̀lú chairman. Mọ̀ pé òun náà ti máa ṣe camera down pẹ̀lú chairman gbogbo yín. Most of you, ẹ wá, it is well.
No, na wait, but you are here now. Irọ́ ló pa.
Obìnrin ṣe bí ọmọ ìlànà sísá ẹ̀ yẹn. Bèrè lọ́wọ́ ẹ̀ náà tó fún
Irọ́ wo ló pa? Irọ́ wo ló pa?
Evidence.
Irọ́ wo ló pa?
Crunchy Queen, you are just an empty barrel. You are just an empty barrel. Empty barrel. You are an empty barrel. In fact, you are disposed tool. Ohun àlò àlòpàtì tí wọ́n ti jù sọ́gá àti tàn ní. So you guys are of no use. And that's why you are in pain. You are so much in pain. The Bukky Jesse you are talking about kì í ṣe gbé yàrá ya yín. You keep on shouting Bukky Jesse, Bukky Jesse, Bukky Jesse. Ẹni ẹlẹ́ni dẹ̀ jayé ẹ lọ. Wọ́n jayé ẹ lọ ní UK. Ẹni pa Bukky Jesse, Bukky Jesse. Ẹni ẹlẹ́ni. He gave Baba a plot of land. Ẹni ẹlẹ́ni ó ní iye tó fún bàbá. Is it not your mate ló ń jà lórí 20,000 yìí? Mate yín, Yomi Fabiyi, that always say, "I am rich, I have enough money, I have made my kinikan 20 years ago, I have been traveling to London 20, 15 years ago, I have been to America, kinikan, I am made, I am made, I am kinikan, I'm kinikan, I'm kinikan." The guy is fighting for 20,000 naira now. Eh? Is it not your mate? You people cannot spare common 50,000 naira and you be talking shit. You be talking shit. You be say, ah, yagi, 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 and at the end of the day, irọ́ la bá ń bẹ̀. A whole plot of land Bukky Jesse gave to Baba Mohbad. Ẹ wá sọ fún wa, kí lẹ́yìn ti gbélé ayé ṣe? Ta lẹ ti ràn lọ́wọ́ rí láyé yín? Ta ló ti tara yín dìde láyé yín? 20,000 naira olódájà sílẹ̀ láyé Yomi Fabiyi àti Sami Jojo báyìí o. 20,000 naira. But that 20,000 naira is a big money o. Tí ó bá ṣe big money náà, Sami Jojo náà kò yẹ kó lọ máa tọrọ 20,000 naira náà. Kí ni ìyàtọ̀ láàrin Arífà àti Sami Jojo? Wọ́n ní Sami Jojo sọ pé òun ò rówó jẹun, pé àbí ọmọ ń sick. Imagine. Imagine. But then when you are supposed to be working, you be running after illusions. You be running after lies. Irọ́ lẹ máa máa lé kiri. Nígbà tó yẹ kẹ́ máa ṣiṣẹ́, ẹ máa máa lérò kiri, ẹ máa máa lérò kiri, ẹ máa máa lérò kiri. Ẹ máa máa wá news. Ìgbà ẹ máa wá bàbá Mohbad ibi tó ti wa mọ́tò lọ tí the neighbor said he was no longer greeting them. Ẹ máa máa wá ìròyìn ẹlẹ́jẹ̀ kiri. Tó yẹ kẹ́ máa káṣẹ mọ́ra. Bó jẹ́ pure water ní Sami Jojo ń kiri tó ń tà kiri. Ṣé kò ní rate 20,000 naira? Bọ̀ kò ní lè kàtà pure water náà. Ó máa ṣapá bí apá stainless ní alápáké. Èyàn arífá. Ẹ èyàn arífá. Wọ́n gbé ẹ lọ sọ́yà òya, wọ́n gbé ẹ lọ sọ́fà ọ̀fà, wọ́n mú ẹ lọ sí ìfọ̀nà ìfọ̀nà fọ́sù, iṣu jóná, ọ̀bẹ tún sọnù. Àwọn useless beings tí wọ́n lápá ti fi ṣiṣẹ́ láyé wọn. Èbú ni wọ́n máa wá bú bàbá Mohbad.
And Baba Mohbad continues to live his life as being destined by God. Ẹ̀yin tí yín, you are chasing shadows. Shadows lẹ́nu kiri títí ti ṣá málámálá. Àbọ̀jọ́ ilẹ̀ gbọ́dọ̀ Baba Mohbad wa tọrọ ₦20,000 lọ́wọ́ yín rí? Tó wá sí ní bọ́ọ̀sì yín tó nígbà ẹ̀jẹ̀ yá mi ní ₦5,000. Ọjọ́ ilẹ̀ gbọ́. But ẹ̀yin tẹ lápá méjì tọmọ òkú mọ́ yín lórí. Ẹ lọ tọrọ ₦5,000 kiri, ₦10,000, ₦20,000. Ẹ ń ta ògo yín torí ₦100,000. Àwọn aráalé láti. Useless beings. Even chairman too, chairman had to borrow ₦2 million from PS. Imagine. Chairman tún yáwó lọ́wọ́ abirùn. Chairman that is not categorized as disabled. Tó sórí lórí ọ̀pọ̀lọ́. Tó sórí lórí ọ̀pọ̀lọ́. Tó lọ́wọ́ méjì lẹ́sẹ̀ méjì. Wọ́n ló tún yáwó lọ́wọ́ PS. Imagine a disabled. A disabled. Tó yẹ pé owó disability ló ń gbà. Ìwọ tún lọ ń yáwó lọ́wọ́ ẹ̀. O rí pé ṣe kí gbogbo èyí tẹkọ̀ wà ní side yìí tẹ́gbẹ́ ẹ̀ ń gé bàbá yìí ṣe rí pé ẹ̀ láyé rárá, ẹ̀ ní ayé, ayé yín ti ta, ẹ̀ ráyé, ẹ̀ ráyé, ẹ̀ ráyé ṣe, ẹ̀ ráyé ṣe, kálẹ̀ ráyé ṣe ni ẹ̀ ní máa gbọ́ bàbá Mohbad ṣe é pàṣírí yín tú. You guys are nothing in life. You are nothing. You are disappointment written in capital letters.
Ah.
Gbogbo wa ni ó bẹ̀rẹ̀.
Ojú ẹ̀ ti ń bó lọ́wọ́lọ́wọ́. Ṣé she tell you say her hair, her face don dey go already?
Crunchy Queen, wèrè. Ah.
There's nothing will happen to her. Just forget it.
Ẹ tó bá fẹ́ ganu sọ̀rọ̀ ilé ìjúsìn, kọ́kọ́ lọ ganu sí ti Bukky Jesse.
Papariano.
Wèrè jẹ́. You just dey cap, Crunchy Queen. You dey cap.
Tó bá ti ganu sí ti Bukky Jesse, tó ti yanjú.
Ẹ jẹ́ kí Àríṣe náà.
You go come back. You know say everybody get caucus. I know say the Bukky Jesse caucus.
Nothing happened to Bukky Jesse. That's just it.
So tó bá ti ganu, ah, Bukky Jesse, but he never tell you the scope. But the money no lie. Ah, go ask am now. He never tell you the scope. Ah, Bukky Jesse, she know as e dey go now. Anyway, it is well.
See, this is This,
Supreme. It is well. Let's find a way to settle this. Let's find a way to settle this.
Papariano.
But if you have any evidence, let them bring out the evidence.
Please let me talk. Let me talk, please. Let me talk, please. Papariano.
Monisola àbí monioluwa.com. Ìwọ lẹ́nu ni.
Supreme, ẹ
Your own house, what you dey take am do? Monisola àbí Monioluwa dẹ̀ ló jẹ́. It's well with you, jàre.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Mo kí everybody. Even though mi kì í sábà wá sí platform Papariano. But ó yẹ ká kí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan.
Chan chan.
Sẹ́rí, madam, please let me talk, please. Sẹ́rí, tá a bá fẹ́ kí àbòsí tán lẹ̀, ẹ kò yẹ ká máa wá ọ̀nà bá a ṣe máa gbábòsí yẹn dìde. Wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ tó wà important bí báyìí nípa nǹkan tẹ́nìkan ṣe tí ò dáa. Mr. I don't know the name of this man, Central something. We are bringing on Bukky Jesse stuff. Wọ́n sọ nǹkan tí Yomi ṣe tí ò dáa, burú tí Yomi ṣe fún a lot of people. Wọ́n sọ bí báyìí, wọ́n fẹ́ kó stop ẹ̀. And you are here castigating what kí ló.
Please tap on your screen, please. The Gladiators and General. Tap on your screen for us, please. Thank you.
What I'm saying it is, please, I am not after you. I am not here to What I'm saying is that they said, we have said it that let it slide.
Ẹ má distract
You said let it.
God bless Gladiator Arishe. You see those idiots? They know that Yomi has done something terribly wicked. But they are trying to give Yomi soft landing. Because one more way, they are on the other side of justice with Yomi, and that's why they don't want to discuss Yomi extensively.
Tó tálẹ̀ yìí máa support. Àríṣe tálẹ̀ máa support. Nǹkan tí Bukky náà ṣe ó dáa.
Sọ̀rọ̀ Bukky
But ẹ máa ń sáré wẹ̀ fẹ́ kọ́ correct everybody.
Wait, sọ̀rọ̀ Bukky náà ń discuss. Papariano ní kó jẹ́ kí n sọ̀rọ̀.
Because tó bá jọ́dọ̀ yìí ẹ̀ nígbà kan sọ̀rọ̀ oníṣòwò Bukky lọ sọ tó bá ṣe lè
See,
At the end of the day, this God's word that is shouting, shouting is from Team Wunmi. There is one of the reasons why Wunmi gave Papariano 200, 2 million naira.
Was to allow Paparano to be entertaining more of Wumi's supporters on his platform. This God's word is definitely from Wumi's platform.
Tó ń gba owó lọ́wọ́ àwọn èèyàn káàkiri.
Don't come up. Bàbá òbí ṣe yẹn náà dá.
Tí Yomi
Arise,
70 million tí bàbá yìí kò jẹ.
Yomi ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Arise, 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 before you talk about Yomi, before you talk about Yomi, before you talk about Yomi and Baba and this, go and tell them to bring money that is in GoFundMe and Access Bank.
Before you talk about Yomi,
Then you can talk about Yomi.
is it your money?
What are you saying?
Is it your money? Is
Acupuncture, you are very stupid for that statement. Acupuncture, you are very, very stupid for that statement. Go and tell Lati to bring out all the money he has collected through his Zenith account. Go and tell Yomi Fabiyi to bring out all the money he has collected through his NGO. None of them is the father of Mohbad. None of them has local standing in this justice of Mohbad. None of them has representative in court of law. None of them ni wọ́n recognize in court of law. None of them. Yet they have made the public go and tell them to bring out all the money they have collected when they have not lost anything. Ẹ̀yin wèrè.
it your money?
What are you saying? Forget it. Let's forget about this.
Yomi ń bá àwọn èèyàn káàkiri and you people are still trying to defend him.
See, just forget it. You are empowering your
Ah, what kind of people are you now?
Wáyé pẹ̀lú 70 million, 70
Ta ló sọ̀rọ̀
If you can refund
million pẹ̀lú money.
ta ló sọ̀rọ̀ Bukky Jesse ní báyìí? À ń sọ̀rọ̀ pé Yomi ń sá àwọn èèyàn káàkiri.
Paparano, I will send you my receipt. I will send you my receipt.
Talk about Bukky Jesse stop.
Eh?
Nígbà tí ẹ̀ bẹ̀rẹ̀, Mohbad yẹn wọ́n ṣàlẹ̀ nígbà
I will send you my receipt. I will send you my receipt.
Send your receipt.
If you can refund my 500,000 to me, then I will have leave this.
Ọ̀gá, send your receipt. Ewémọ́lá, send your receipt.
What are you saying that one?
Send your receipt. How much did you contribute?
When this
If you can refund my 500,000 to me, I will be very.
Send your receipt.
Acupuncture, I know you are brainless. Gladiator Arise has told you the right thing. Send your receipt of 500,000 naira that you paid. You know when that useless woman, the one that call herself Light Off, that woman that has become a rag in J4M today. I remember when she was shouting that she paid money to go from you, she paid money for go for to go from you. People ask her, bring the receipt and let us pay you back. Till today, the woman has not brought any receipt. I remember when Boss Rat was shouting that she paid money, she paid money, he paid money. At the end of the day, we realized that Boss Rat only paid 25,000 naira to go for me. So, Acupuncture, I've challenged you. I've also challenged you. Please post the receipt of the money you paid into GoFundMe. Post it on your page. Let us see it. Because at the end of the day, irú yín ó lè jẹ́ 500 naira péré lẹ sọ sínú GoFundMe. Ó lè jẹ́ 500 naira péré lẹ sọ sí GoFundMe tó ń pariwo 500,000. Ìwọ fún ara ẹ ló fi thousand ẹ̀yìn ẹ̀kún. Do you understand? So the challenge is for all of you. I beg you guys to GoFundMe. I beg you guys to GoFundMe. Bring out the receipt and get your refund. Ẹ̀yin rádaràda. And you go and meet Yomi. Go and meet Yomi to provide accountability. Well, I heard that Yomi said he has done the accountability in December for you people. Yomi said he has done accountability for you people in December. So I don't know. I hope people have seen the accountability Yomi did. He said he did it in December for you people. I beg you, make I laugh small.
In fact, I will give back to you.
Go and tell your Yomi to return Madam Mary's money.
God bless you. God bless you. Let Yomi return the money.
Yomi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn káàkiri.
Return 70 million in GoFundMe. Tell your baba.
See, let me tell you, Arise, Arise,
Ó máa pariwo, ó máa pariwo, ó máa pa
Tell your baba.
Arise,
nínú àwọn kó padà.
Tell your baba to come do the account of 70 million
Ah.
Arise, Arise, let me
for you.
And you go and call him yourself now.
tell you.
Rádaràda ibi tó bá ti ń tẹ̀lé lè náà máa gbà rí
They are calling on me out now. You people
See,
kẹ́ máa wá kẹ́ máa bring it down.
are trying to defend lies.
I am not in support
Go tell your
What
of Yomi.
baba.
is wrong with you people?
Go tell your baba.
See, I am not
What is wrong with you people?
How they take 70 million.
in support of Yomi. Yomi have blocked me. Yomi have
When
Go tell your
blocked me.
they are talking about Yomi, why did you
baba sef.
Yomi have blocked me
Bukky Jesse
Àríṣe, go
in this platform.
stop up?
tell your baba.
Where did you Bukky Jesse stop up?
Go check kìíní tí kan ẹ̀ tí
Ah, àbòsí ló ń dààmú gbogbo yín, àbòsí.
See, Arise, yes.
No, see, let them.
God bless you. Àbòsí yẹn ló máa pa wọ́n. Àbòsí tó ń dààmú gbogbo yẹn, àbòsí yẹn ló máa pa gbogbo wọn pátápátá. Àbòsí tó ń dààmú yẹn ló máa pa wọ́n. Àbòsí yẹn ó máa bò wọ́n mọ́lẹ̀ ni. Láṣẹ Ọlọ́run. Àbòsí tó ń dààmú yẹn ó máa bò wọ́n mọ́lẹ̀ ni.
Let there be audience. Let there be audience.
Tó bá ẹ máa pariwo bàbá Yomi sábúrú ẹ̀ lé ẹ̀jẹ̀
See,
Àbòsí
kó sọ̀rọ̀.
no, wait now, wait,
orí burúkú tẹ ṣe critical dummy.
Why you people like this?
wait.
Why you people like this?
Àríṣe lọ sọ fún ní critical dummy yìí kó tẹ má
Ah!
See, wait, Arise, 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 let us not fight.
bẹ̀rẹ̀ lórí ẹ fi wálẹ̀ jẹ́ ká sẹ́tù ara tiwa ẹ lọ tó tún lè ṣe.
Ẹ má jẹ́ àjà, ẹ má jẹ́ àjà, ẹ má jẹ́ bára wa jà. Arise, wait, Arise, wait, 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 wait. The issue is that Yomi block mi lórí platform ẹ because mo béèrè ọ̀rọ̀ tí ò dẹ̀ yé mi tí n bá ti béèrè tí o bá tó pé o ò lè sọ̀tọ̀ fún mi. Then I will count you to be a liar. So, bí mo ṣe sọ̀rọ̀, but my point is this, my point is this.
Okay, center of center of center of center.
À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yomi sí.
Wait,
Bàbá mi sọ pé there is a way we can handle this thing.
Ìsọlá ọ̀rẹ́ mi ni ṣé ẹ̀yin tí kò sí ìjà yìí lọ́sọ̀ ẹ̀yin.
And we all agree. We all
Wèrè, which way do you want to handle it? There's no way you can handle it. When you start asking Yomi for money, Yomi will dash agidi ni. So there's no way you can handle it. Yomi will dash agidi. If you want to ask Yomi for anything about money, ó máa dash agidi ni. God, Yomi cannot give you any accountability. Yomi ti ná owó jẹ, ó tún ti jẹ gbèsè. That is it.
It.
Nígbà kan bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá bí bàbá ṣe lówó.
After Paparano left here, we started discussing about this or not.
Rádaràdà jẹ́ kó tún lé tí wọ́n ṣe síbẹ̀ lọ tún lé ṣe.
wait, wait.
Àríṣe lọ tún lé ṣe.
Center.
Tẹ́yìn critical dummy sígbà kan bá bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá bí bàbá ṣe lówó.
Let me talk. Mo ti fẹ́ last wait, let me talk, let me talk.
Fi wọ́n sílẹ̀, àwọn máa ṣẹ́jú ẹ̀.
I'm not here for you. I'm not here for you. I'm not here for you.
Fi wọ́n lẹ̀. Èmi ò débi náà nígbà kan sọ̀rọ̀ sẹ́ àmì tó ẹ̀ nígbà lórí critical dummy yìí náà.
Let me talk. I'm not here for you.
Wọ́n náà mọ̀ pé àwọn critical dummy tẹ̀ tún ṣe.
Let me talk. I'm not here for you, Oga. I'm not here for you.
Fi ẹ̀mí sílẹ̀ fi
See, wait,
No, talk
wọ́n lẹ̀.
God's wisdom, whether God's wisdom or what. Wait, wait, wait.
Let me talk.
I say, I'm boy, I'm boy.
Center, let me ask you a question. Nígbà tí Yomi kọ́kọ́ lọ sí orí platform Láti, kí ni nǹkan tó kọ́kọ́ sọ? Ó ní àwọn ti ṣe fún forensic King White. Ní òní yìí, Yomi kò lè jáde kó sọ̀rọ̀ fún forensic mọ́. He's talking about messages. So mo
Ṣé rí, you see we the gladiators and generals, our guy, the wicked o. Agama, we have resetted Yomi's brain. You remember when Yomi first came out with that text messages? Yomi said he has done phone forensic. Lati said Yomi has done phone forensic. Eh? Debbie said, Bọ̀dá Lati, ẹ sọ fún wọn pé phone forensic lẹ́ ń kà yẹn. Yomi ní pé, ah, Lati náà mọ̀ pé phone forensic ló ń kà. That is to say, Yomi and Lati, they have discussed it behind the camera pé mo ti gbé phone forensic yẹn jáde o. At the end of the day, nísìnyí wọ́n ti change ẹ̀ kúrò ní phone forensic, ó ti di phone search. From phone search, ó ti di screenshot. From screenshot, ó ti wá di phone struggle. Nígbà tó bá máa dọ̀la, wọ́n á change orúkọ ẹ̀, á ti reset brain wọn. Á ti reset brain wọn, I'm telling you. If you cannot clap for yourself, me, I will clap for myself. Àwọn General Comfy and co, wọ́n ti reset brain àwọn Yomi àti Lati.
ṣe gbọ́dọ̀ yẹn tí Lady Harris fi sọ ní platform Láti, ẹni tó lọ sọ fún Lady Harris pé Yomi fẹ́ gbowó, ẹ̀yìn ẹ̀ right because ọ̀rọ̀ tí Yomi bẹ̀rẹ̀ ni pé wait, let me talk now, let me talk.
Àríṣe kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹsẹ̀ ní sẹ́ni ọ̀dà bẹ̀rẹ̀ tí bá ń sọ ọmọ wa òkè. Àríṣe kò sí ọ̀rọ̀ lẹ́nu iṣẹ́ because kò sẹ́yìn pé nínú critical dummy tí ló ń ṣẹlẹ̀.
See this one. Alábò àbòsí
Arise,
Kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹsẹ̀.
tó ń dààmú sẹ́yìn. Just tell her to let me talk.
Arise,
Me, I no go allow you to Àríṣe
Papariano, tell this lady to let me talk.
God's word, God's
because alábòsí ẹ̀yin
Let me talk.
word, God's word,
gbogbo alábòsí
Let me talk.
God's word,
Let me talk.
because ẹ bá kó ṣẹlẹ̀ nìyẹn ẹ support rẹ̀ ẹ support Yomi
Ta lalábòsí ni màá jẹ?
See,
Ta
tó fi wọ́n sílẹ̀ jẹ́ kó
God's
lalábòsí ni màá
ṣẹ́tù ẹ̀.
word, God's word, wait, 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 wait,
ṣe support òní. Màá ṣe support màá ṣe support òní.
Alábòsí ni yín ẹ fi wọ́n sílẹ̀ jẹ́ kó ṣẹ́tù because tí yóò dẹ̀ support wọn kí lóye tó ṣe fẹ́ ganu sí.
wait, wait,
Kí
Màá ṣe support
wait.
lóye tó ṣe fẹ́ ganu sí ìgbà tẹ́ ẹ
òní.
Arise,
Àwọn ò lè gbà kó máa gbowó lọ́wọ́ public.
support kí lóye tó ṣe fẹ́ ganu fi wọ́n sílẹ̀
Arise, Arise,
Ẹ̀yin ọ̀dẹ̀ tẹ̀ ń ṣe dáa.
jẹ́ kó ṣẹ́tù ẹ̀.
Bọ̀pẹ́ ní mo ti máa
see, Arise,
Jẹ́ kó ṣẹ́tù alẹ́ òní sọ̀rọ̀
wá láti lè
Close that door.
sẹ́
Go and collect another phone
Arise,
òṣèlú yín làwọn wà.
for
Jẹ́ kó sọ̀rọ̀
Arise.
I'm listening to you.
ṣẹ́tù nǹkan tó wà nínú ilé wọn.
I'm listening to you.
Ẹ lọ support wọn because ẹ support wọn.
Well, my okay now, let me ask you, let me ask you this question now.
Go ask your papa make your account.
Okay, the way the whole thing is now, okay, the way the whole thing is now, what is your own intake?
Ask me. Just tell her to shut up. Tell this useless lady to shut up. Tell her to shut up.
Go tell your baba to shut up.
See,
Go tell your papa.
Tell this useless lady to shut up.
Go tell Baba Ajo Aloba.
You see this God's word. These are the useless lady. At the end of the day, If you want to look at her very well now, this lady will be living in Egypt. Ibẹ̀ ló máa Ghana ló máa gbé, àwọn ẹrú ló máa ṣe ń bẹ̀. At the end of the day, when you want to examine this lady very well now, òun náà ti máa send ìdí káàkiri. Ó ti máa send ìdí ẹ̀ káàkiri. Àwọn obìnrin dáa tí wọ́n lẹ́nu lébélébé báyìí, wọ́n ti ń send ìdí wọn káàkiri. God heart or good heart or devil's heart or blessed memory. Bóun náà ṣe ń lẹ́nu bélébélébé nìyẹn ọ̀ǹtí lẹ́gbẹ́ pẹ́kùsì ẹ̀ làwọn èèyàn rí káàkiri ta. Eléyìí tó pẹ̀rẹ̀ ní Bella. Bóun náà ṣe ń sọ òyìnbó nìyẹn. At the end of the day, ìdí ẹ̀ ó ti wà everywhere. So when you see ladies that talk like this, ẹ bí wẹ́ẹ̀rí ṣe ń sọ̀rọ̀, ẹ máa pẹ́ àwọn obìnrin tí wọ́n ní life ni. Kò sí yàtọ̀ láàrin wọn àti Wùmí.
Ọmọ tí ò lẹ́kọ̀ọ́ yìí sọ fún kó dákẹ́ A fẹ́ sọ̀rọ̀, kò jẹ́ ká sọ̀rọ̀, ó kàn
Ó lè ó lè ó lè.
Kò lẹ́kọ̀ọ́, God's word yóò lẹ́kọ̀ọ́ rárá. Kò lẹ́kọ̀ọ́ kankan, ọmọ àlè ní gẹ̀ ọmọ àlè.
Tẹ́ support àwọn ẹni tẹ́ support ẹ̀ nìkan ló sí.
Ó ti rí.
Lọ́tù olórí burúkú ní nǹkan tí kò ṣẹlẹ̀ láì wọ́n ló ṣẹlẹ̀.
Ó yá, máa gbó náà, máa gbó.
Ẹ fi wọ́n sílẹ̀.
Ẹ gbogbo dáadáa.
Burúkú ẹ̀ lọ.
You don't have any point.
Because èṣù ni gbogbo yín, èṣù ni gbogbo yín, nǹkan tẹ́ ẹ fẹ́ tó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀. Ilẹ̀ títí bàbá ẹ̀ 70 million tó fi kọ́ tọ́jú tó fi ṣe gbogbo oṣù.
Keep crying, I'm listening. I'm listening. Keep crying, I'm listening.
Olórí burúkú ẹ̀yin fẹ́ correct èèyàn tẹ́ kọ́kọ́ clean up nílé yín náà. Ṣé ìwọ́n wà in support of where is or in support of Wunmi, Yomi? So why do you want to get Mi ò
Máa gbó, mò ń gbẹ.
Ah, èmi jẹ́ láì wọlé ń gbó yẹn.
Máa gbó náà.
Mo like bí God's word ẹ ṣe ń gbó, mo like ẹ̀ gan.
Máa dárúkọ àbú bàbá máa gbó. Ó yá, continue now.
Ẹ̀yin wèrè náà ni ọ ní foundation ti destroy. Ẹ̀yin wá.
Tó bá yá, please, tó bá yá tí gẹ̀ẹ́ bá ti gbó tán, ìlànà tó àríṣe máa sọ̀rọ̀. Kò yẹ kí lédi yẹn máa gbóná, ajá ni. Tó bá ti gbó débi kan, ó máa rẹ̀ ẹ́. Ìlànà tó àríṣe wá sọ̀rọ̀.
We are listening.
Listen fún mi, kílẹ̀ fi listen sí. Nǹkan tẹ̀ fẹ́ fún mi nìyẹn. Ẹ wá lè ṣe máa fi everybody wọn down.
I am not in support of Yomi. The only thing that made me support Yomi, see, Wait,
I'm not in support of Àríṣe ò lè sọ̀rọ̀ sí ẹ.
Let him talk.
Ó lè sọ̀rọ̀ sí because ẹ like
Arise, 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 if you as a man, if you as a man is talking like this, if you as a man is talking like this, how do you expect ladies to come and talk?
Individual wọn. Ẹ
How am I talking, Oga? How am I talking? Èèyàn ń bú mi, ó rán mi sílé. You say I'm talking somehow. How am I talking?
Ọmọ àlè ní God's word ẹsẹ̀. Àní àwọn tó máa ń ta ìdí wọn káàkiri ló máa jẹ́.
Fi wọ́n lẹ̀ jẹ́ kó gbára wọn. Fi wọ́n lẹ̀ kó jẹ́ kó gbára wọn alákòóso.
No, the issue, see, the issue is this, eh? The issue is this, and I will say it, nobody can silence me. You can only drag me down. I don't have your time. I have my work. I am a licensed acupuncturist. If you want, if every one of them that is doing rubbish, if you want their brain is not reset, go ahead and call them to me. I will reset their brain with acupuncture, and their brain will be normal. That is what that anybody that knows that his brain is not reset, that doesn't know what to say at the right time. The whole thing, the whole scenario, the whole thing.
Acupuncture, you are right o. You are right. Ẹ bá wọn fi.
We use acupuncture. See,
Ẹ lọ láti nìkan kọ́ lo acupuncture fún wọn. Idiots.
See, let me tell you, let me tell you, let me tell you, I'm not a this thing. So if they know that they are very see,
To talk. Let
This guy that call himself acupuncture, ó dà pé òun ló kọ́ máa kàwé ní family wọn. Òun ló kọ́ máa kàwé ní family wọn. Eléribú ni, eléribú.
Let me say what I want to say. I'm not Don't talk.
I say,
I want to talk.
I say, what I want to say is this. This is what I want to say. For you putting Baba Mohbad as your GP in your TikTok account, that means you are a biased and unsincere person. I don't want to say anything about that. If with all this, you cannot come out and tell us the truth about what you know.
Come out to come and tell you what. Is it
What you know about the ikú tó pa Mohbad?
Is it the one that
Jerry, you see these people, they are very redundant in nature. They are so redundant in their thoughts. They don't want to move ahead. They are stuck in the way they reason in life. The same thing you have said since all this while, and this man has explained to you umpteen times what he knows, what he was told when he got to that house. Attempt he has made, thank you, Lord Buttermeat. Various attempts he made to unravel who killed his son. They keep bringing down the life. What is going on? Let us start, please. I don't know why they keep bringing down the life. You notice that I've been going off. This is the second time. I don't know why they are flagging. Can you please let us stop, please? I beg of you. Let us stop. Thank you very much. Please let us continue to tap, please. I don't know why they keep flagging. I have to. This is the second time I'll be coming back now within the space of 15 minutes. I don't know why they are doing that. I don't know what's going on. Can you please let us stop, please? Thank you very much. Let us keep tapping. Let us keep tapping, please. Thank you. This is like second time I'm coming back now. Thank you very much. So like I was saying, this man has told you everything he knows, what he was told. But you guys, you are not satisfied. You keep on exhibiting symptom of patients with OCD. Repetitive questions, saying the same thing. Thank you, Gladiator Yorùbá. Saying the same thing all over, all over again. The same question. Why did he bury Mohbad? Why did he bury Mohbad? Why did he not tell us what he knows? I don't understand what you expect this man to say. Is it that you people, you have a brain block and you cannot remember, or you're having amnesia? You understand? You cannot make any recall of what this man has said in the past. You have asked him this question several times, and he has provided you the answers to the best of the information at his disposal. So I don't know why you still keep asking the same thing. Girika, why did you tell her what he knows? What exactly do you want him to tell you?
Kill him? Is it the one that He said come and tell you what I don't I don't understand you people.
Wait, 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 wait. Wait, wait. Right away. Okay, now wait, now wait, now wait, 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 wait.
Wait,
Wait, wait, wait, wait, wait, wait. Do you know what I want to say is that
Ẹ ní tìjú ni, ẹ ní tìjú. Tó bá ní tìjú, kò yẹ kó tiẹ̀ wá síbí bàrẹ́ rárá.
Wèrè wèrè ní God's word yìí, wèrè ní lady yìí.
And ẹ wá wò dáadáa, wọ́n ti máa gbé the God's word yìí jáde, ìdí ẹ̀ náà ti máa jáde. I'm telling you. Because most of the ladies that speak like this, àwọn tó wà vain ni, they are always empty. Tó bá yá, ìdí God's word yìí ti máa jáde. Tó bá lọ change orúkọ sẹ́, wọ́n á tún gbé díẹ̀ jáde. Tó bá change orúkọ, wọ́n á tún gbé díẹ̀ jáde. Tó bá change, wọ́n á tún gbé díẹ̀ jáde. Wọ́n máa fi porn video tó ti ṣe, wọ́n máa fi lé káàkiri ni. Wèrè gidi God's word yẹn, wèrè.
Torí ẹni ọ̀rọ̀ tí wọ́n
Ojú àti fún ìfẹ́
Àríṣe.
I'm not in your platform.
lè ṣubú justice.
I'm not in your platform.
Ẹ̀yin lè dá justice, ẹ̀yin lè pín justice méjì.
Àbí o sórí ojú báyìí mi kì í bá yín sọ̀rọ̀.
Ẹ̀yin lè pín justice sí méjì. So stay on your lane, má gàdú ṣiṣẹ́.
Ẹ̀yin òkú ló láì méjì báyìí. O lè máa gbó.
Stay on your lane.
Ah, mo like Gladiator Arise. He said, ẹ̀yin òpònú bí wọ́n eléyìí, òun kì í bá yín sọ̀rọ̀, and to be sincere, lady yẹn cannot be safe. Lady yẹn cannot be safe. Òpònú gidi ni lady tó pè é ní God's word yẹn. It cannot be, she cannot be safe at all.
Má gàdú sí.
Ọ̀rọ̀ tí bá sọ, o lè máa sọ̀rọ̀.
Ẹ̀yin gbogbo lè ṣubú, ẹ̀yin lè ṣubú justice.
Mi kì í lísìn sí yín.
Ẹ̀yin lè dá,
Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀
Àríṣe.
ẹ̀yin lè
Ah, I love the way Arise gave it to that lady.
Àríṣe.
I love the way he gave it to that lady very well.
Ẹ wá jẹ́ kí
Àríṣe.
I'm hearing you, ọ̀gá, I'm hearing you.
bàbá yín máa pọ̀ pẹ̀lú ìdí ẹ̀yẹ síbẹ̀ náà tó.
The issue is that see, right from day one, right from day one, if you want to go back, if you want to go back memory lane,
Eléyìí tó ń As a foolish human being, I don't want to listen to her.
Àwọn ìran ẹ̀ foolish woman.
let's go back memory lane. Right from day one, right from the day,
Get out and get.
God's word, your punani will soon be out. I promise you. I know that's a fake account anyway. The one of God's word there, that fake account ni, fake account. But don't worry, your punani will still come out still, no matter how fake. Because most of you, the man lag, the man lẹ́nu yìí, at the end of the day, nude yín làwọn yẹn máa rí. Tó máa ti rí nude yín báyìí, ọkàn yẹn á balẹ̀. Ẹ̀yin ò mọ ibi tẹ́ ti pín nude yín dé báyìí, ó dìgbà tó bá gbé jáde. I could remember, you know what? Ayé ayé dẹ̀ le o. I remember Bella. Bella was on a natural. She was talking. Ó ń lẹ́nu bẹ́lẹ́ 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 bẹ́lẹ́. Àpàpà. Àpàpà. Ẹ máa pàpà. Ó sọ fún Bella pé, "I will bring out your nude." Bella ní pé tó máa bí ẹ̀dá àpàpà. Tó máa bí ẹ̀dá lọ gbé jáde. Tó máa gbé ẹ̀dá lọ gbé jáde. At the end of the day, not up to 24 hours, we saw Bobby. We saw that Bella picture, nude picture. We saw where he was even playing with Atoto. Imagine. So I don't know why you keep on talking. And you know that you are empty. You know that you don't have the moral ground. That's why I said you are supposed to be carrying out moral test, test of morality, for anybody that will come and join this justice for Mohbad. Let them pass that test first before you start talking shit. Because as you are talking shit, you don't know that some people are making dishes of your shit that they are ready to give back to you. Now, Bella Pekus is everywhere. Tó dẹ̀ ń dánu, ó ti gbàgbé pé òun ti pín bẹ́ẹ̀, òun ti pín nude fáwọn kan. The same way, this one that call himself good heart or devil heart. Kò mọ̀ pé Bobby ó wà níta tó ń dánu, tó ń dánu, tó pè é ní blogger Kàrímọ́. Eh? Very irritating people. Very irritating and nauseating people. Ìwé náà máa ń dá máa pariwo fatafata tata tata tata, bàbá Mohbad, bàbá Mohbad. At the end of the day, Bobby náà fi máa dá yín lò. Shameless idiots everywhere.
Right from the day that Mohbad died, and right from the day
Ẹ̀yin tó yẹ kó pa
You can continue back here.
that Mohbad died, that he went to
I'm not here for you. I'm not here for you.
Ah,
Continue like
right
let me clap for Gladiator Arise. He said that lady should continue to back because he's not here for that lady. I give it to Gladiator Arise. I give it to him. Yes, he's a gladiator. I love him. Yeah. Good, good, good man.
the day.
ẹ wà lórí platform mi báyìí, ẹ máa bí àwọn yòówù tó
Ẹni ayé Yomi, continue
Wait,
bá ṣẹlẹ̀ sí
backing.
wait.
wọ́n máa ṣe wálẹ̀.
I'm not here for you.
See, who
Foolish woman, foolish
I'm not here for you.
Yomi help?
woman be.
Who Yomi help? Who Yomi help?
I'm not here to respect.
Who Yomi help?
Yomi has not helped anybody o. No lawyer, no connection with Mohbad case o. Nothing o. Yomi has only helped himself. Yomi has helped his pocket.
That is it. Wallahi. Yomi has helped himself o.
Come out before we don't want
Mo ń listen sí Papariano, mo ń bá yín sọ̀rọ̀, mo ń listen sí kọ̀tọ́ sọ bẹ́ẹ̀. Àwọn kan ń jà fún Mr. Yomi bẹ́ẹ̀. Bó ṣe gbọ́dọ̀ ló máa àwọn tó kọ̀ kóra wọn jọ pẹ̀lú Mr. Yomi. Ẹ má lọ síbẹ̀ o, ẹ má bu wọn bú yín o, wọn bú yín o.
Gbàtẹ́mi lọ síbẹ̀, gbàtẹ́mi lọ síbẹ̀, tẹ́mi lọ síbẹ̀, kì í ṣe gbogbo.
It's either I agree or I disagree before that thing comes out. So gbogbo because they fail to tell us the truth. But the old drama started.
Thank God, you are not alone.
Ask them what really happened before taking that corpse to station. You would have asked something. They would have tell you one thing, one or two things that you know that this is either true or not. Okay, I call this person, is this or that. You and Mama Mohbad, when you get to that place, what are the questions you ask from that spot? What is
This acupuncture, he actually needs acupuncture himself. He needs a brain recession. I think his left hemisphere is no longer working. And he has only got right hemisphere. Do you understand? He needs brain recession. You said, what did they tell Baba Mohbad? Baba Mohbad got there. Baba Mohbad asked me, what happened to your so-called husband? Wunmi said, it was the nurse that injected him. And the nurse was not even there when Baba got there. Wunmi has paid the nurse off. Because what else would I say? If you claim a nurse came to your house, injected your husband, and he died in the process, and you could not get the nurse arrested before Baba got there. The nurse has gone home. The nurse had finished the assignment you gave to her. They had collected her money and she had gone home to sleep. And Baba got there. And he said it was the nurse that injected him. And he told the nurse, the Baba, take this boy, take it to the village and invoke his spirit. That was what he told Baba. So Baba asked, don't say, why is Baba ṣe béèrè? Baba béèrè, are you deaf and dumb? Because some of you, you are actually facing double tragedy. Not only are you dumb, you are also deaf. Because Baba has spoken the same thing all over, all over, all over again. And yet, you people could not reason with that man because you cannot be saved.
really what caused this guy? Where did he die? How did he die? So these are some of the questions I believe they must have asked. But before they come
No, Baba did not ask. You can go there now and go and ask. Since Baba has failed to ask the questions, please help us to go and ask Wunmi those questions Baba was supposed to ask. Acupuncture. Eh? Wèrè. Go and ask Wunmi o. Baba did not ask. You that you can ask now, go and ask Wunmi because you are deaf.
and say nǹkan tó wà lẹ́kí tó kú yẹn, there is something that they would have said that they don't want to tell others. Wọn àwọn ọmọ wà tó yẹ pé bàbá mọ̀
Wèrè, acupuncture. You are there now. Kó tó mọ̀ pé àwọn ọ̀rẹ́ kan wà tẹ́gbẹ́ bàbá mọ̀. So you are the God of divination. Arínúróde, olùmọ̀rọ̀ kan. So you knew that they told Baba something else. You are there before you, so that you knew that they have told Baba something else. Baba did not tell us what he was told. Acupuncture. Idiot. Thank Gladiator Lara Jerry.
fẹ́ sọ síta. Tó jẹ́ pé kò fẹ́ sọ síta, á kàn fẹ́ tó àwọn èèyàn fẹ́ gbọ́ ni.
Okay, can you listen now? Can you
Kò fẹ́ sọ síta. Please tell us now. You are so sure. Tell us. Nǹkan tó fẹ́ sọ síta. Ó mọ̀ now. Tell us. What has Baba got to lose? Tí òfin ní sọ síta. If they have told Baba wípé Wùmí ló pa Mohbad o. Tí Wùmí sọ pé èmi ni mo pa Mohbad. So why would Baba not tell us pé Wùmí told me pé òun ló ń pa? Wèrè ni ẹ́. Wèrè òní ẹ́ acupuncture.
listen now?
Kò fẹ́ sọ̀rọ̀ tó jẹ́ bí òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Can you listen now?
So òun ló fà
Kò lè listen. Gladiator Àríṣe kò lè listen. Kò lọ́pọlọ.
á jẹ́ bí pé eléyìí wá wá scam, eléyìí wá wá scam. Tó bá dé bàbá ti sọ̀rọ̀ ni pé nǹkan bàbá ènìyàn tí bàbá kú kí n kú, tí bàbá yè kí n yè, nǹkan bàbá ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, nǹkan bàbá ló bàbá wò dà fọwọ́ de.
Wèrè ni ẹ́. What do you want Baba to say? Ah, he has narrated the story from the beginning till now to you. Ah, and yet you cannot understand him. Do you want Baba to come and kó fi ọ̀bẹ la orí ẹ kó wá gbé nǹkan tó ṣẹlẹ̀ síbẹ̀ ni nǹkan tó ń sọ fún ọ síbẹ̀ ni? Wèrè ni bọ̀bọ́ yìí, wèrè.
All these things.
Ẹ máa kú kí n kú. See, The way you people are reasoning sometimes, I don't understand it. You are talking about station. Is the only station they took the body to? Eh? Maybe you can answer me that. Is the only station they took the body to?
Where did they take the body to?
Wait, they took the body to mortuary or not? I said, wait, Wait, wait.
How can you see, see?
I'm
I love that question. I love that question. Baba took that body to police station, and in that police station, Baba was there 3 hours writing statements to the best of his ability. He was in the car testing and calling Baba Liam to call the DPO in that police station not to give Baba any reports. Baba was seeking to get a report. Wunmi, the killer of Mohbad, was in the car doing everything possible to deny Baba Mohbad the report. And you are here saying nonsense. And you are telling me your karma will be gentle. Your karma cannot be gentle with you now. Your karma will be rugged and stubborn. Your karma will carry jigger. We carry AK-47. We carry RPG. We carry armor tank. We carry everything to might be destroying.
You ask me question and I'm
Okay, now, okay, I want to answer you. I want to answer you. See, wait, wait. So, wait, I will answer you now. How can you take body to mortuary when you don't get police report?
You are very stupid. Do you see these people? If Baba actually left that police station when he took the body there and directed them to take the body for burial, these idiots, they would have come today to come and say, when they rejected the body at the police station, why did you try the mortuary? Now that man took the body after waiting 3 hours, and the driver of that ambulance started complaining. Took the body again to mortuary. That okay, tẹ bá kọ̀ jálẹ̀, tí Sam Larry bá sọ pé all stations settled, tẹ kọ̀ jálẹ̀ tẹ fún un ní report. Eh? Thank you very much, Lẹ́jọ́ Salano. Eh? Ní police station, let me try mortuary. At least, àwọn èèyàn máa ń ròkù wèrè lójú títì tí wọ́n á dẹ̀ gbé lọ, tí wọ́n á gbé lọ sí mortuary, tí wọ́n pọ̀lọ́pàá tí wọ́n á gbé lọ sí mortuary. That's wèrè tí wọ́n mọ family ẹ̀ rárá. Wọ́n gbòkú wá sí police station. You refuse to give report because Baba Liam, the king, has called you that don't give them any report. Baba said they were about giving him that report before one useless policeman with big tummy came out of the office and told them point blank that we will not give you any report in this place. What else do you want that Baba to say? What else do you want the Baba to do? He has lost a child. His morale is low. He was in pain. Ah, losing a child. When your son is sick, or when your daughter is sick, or when your wife is sick, eh? Imagine the kind of discomfort you go through, let alone a man whose child died suddenly. Out of that pain, that man went with the body to the police station, hoping to get consolation, hoping to get open hands, hoping to get consideration, and necessary actions will be done. Spend 3 hours writing a report, writing statements, stating everything he saw in the house. Everything, including the blood and everything. He must have said it, he must have written it in that report. A policeman came out and said, "Take your child away. We will not give you any report in this place." That man, with that disappointment, still carried the body again, took the body to the mortuary. And in the same mortuary again, they still rejected the same body. And you are still saying the Baba has not done the needful. And you say your life will be okay. Your life will not be okay if you think that Baba has not done the needful. Your life can never be okay. It's not the cause.
Okay, let me enlighten you on something. Wait, let me talk. Let me talk.
I will not allow you to say.
Let me enlighten you on something.
Arishe, Because of me, you are supporting somebody. They were asking you question now. Oh, you know, bó ṣe fẹ́ answer.
No. God's word, God's word, please.
God's word, this is Yahweh. This is devil's word, not God's word. Devil's word, ìbọ̀bọ̀ lady yẹn, devil's word. Ó ti ya wèrè.
God's word, God's word, please don't get God's word, please let them speak, please, please. Let them speak. You guys should speak.
Can you listen to me?
Yes, I'm with you.
They took the body to police station and police refused to give them police report. And Baba decided to take the body to mortuary. And if you let me enlighten you on something today. Go and read under Lagos State Coroner Law. If someone bring dead body to any mortuary in Lagos State without documents, no any mortuary in Lagos State is allowed to reject that dead body.
Thank you, Director.
They will collect the dead body and ask you to go and get the documents. They have no right to reject any dead body in mortuary.
God bless you, Gladiator Arishe. That is according to the coroner law. No mortuary has any right to reject any dead body in Lagos State. Have you asked yourself, why was Mohbad's body rejected at the mortuary? That the body had to spend a whole night outside the mortuary, according to what we were told. Don't you know that the same messenger that made the DPO of that first police station to tell Baba face to face that you will not get any report in this place? You must carry your body of your son away. You must carry that body away from here because we will not give you any police report in this place. The same messenger must have also got in touch with those at the mortuary and must have instructed them, pé don't allow them to drop that body in that mortuary o. That Mohbad body must not enter that mortuary. If he enters that mortuary, your job is finished. The same messenger must have gone to that mortuary ahead of them to tell them that they are bringing so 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 body to your mortuary. You must give that body outright rejection. You must not accept that body. They must not drop that body in your mortuary. Tell them to take that body away. So Baba, on getting there, also met the same rejection that he met at the first police station. And you are still saying that man has not done enough. Hey, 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 Karma yín máa stubborn. I'm only telling you the fact. Karma yín, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹbí sí bàbá yẹn, karma yín máa rugged. Karma yín ó máa ya wèrè gan ni o. I'm telling you, ó máa stubborn gidi. Your karma will be rugged. Karma yín will not be nice at all. Your karma will not be nice. I can assure you of that.
But when they took Mohbad to mortuary, they rejected it. So where did you want Baba to go and keep the dead body?
Yes, he should have put it in the wardrobe. He should have put it in the fridge. He should have put it in the freezer. In fact, he should have put the dead body on his bed. Àwọn eléré ibú. Àwọn rádaràda.
Are you expecting him to go and keep Mohbad inside?
They wanted him to fry it. They wanted him to fry it. But unfortunately for them, Baba is not a cannibal. Baba does not practice cannibalism. Baba doesn't eat human beings. Unfortunately for them,
Fridge in his room or what? I don't understand you people.
So I
You people are just looking for excuse to nail this man.
Wait now.
That is it oh. They are looking for ways to nail him. Oba Elegushi look for a way to nail him. He could not find anything. Wunmi look for a way to nail him. He could not find anything. Karimo look for ways to nail Baba Mohbad. She could not find anything. Lateef Oloreru look for several ways to nail him. Lateef could not find anything. Yomi Fabiyi, Baba Gbedipon, look for ways to nail Baba Mohbad. He could not find anything. Papa Bingo was paid to nail Baba. Up till now, Papa Bingo has not found anything. Many people have been paid to nail him. They have not found anything. That Baba is untouchable for them.
The essence of it not putting it in the fridge than what we are doing now? Is there any difference?
It shall not be well with you, God's word. It shall not be well with you. If you have children, when your child dies, you should put it in the fridge. If you have husband, when your husband dies, put your husband in the fridge. It shall not be well with you for what you just said, God's word.
Okay, wait, wait, wait.
Any Hey, I'm not here to engage you. I'm not here to engage you. Just leave me, okay?
See, my brother, do you know, Do you know what I want you to understand is this?
Uh-huh.
Okay, now let me release similar scenario.
Wait, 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 wait. Let me ask you.
Let me ask you.
Does any police station have rights? Eh? They took dead body to your place. You don't know what killed the person. And you allow those people to go without any investigation. Apart from
That means, okay, now wait now. Okay, can I answer you?
God bless you. God bless you. You then told them to carry it away. You as a police officer, eh? It was your obligation at that point to ask them. Kí ló ṣe body yìí? Kí ló pa? Gbogbo yẹn wá kọ statement. Eh? A fẹ́ mọ̀ nǹkan tó pa. They did not need to tell you to even take action. It is your duty as a policeman, as a law enforcement agent, to take necessary actions to unravel what was responsible for that boy's death. If not because you have been informed not to do anything, if not because you have been paid not to do anything, it was your duty. That was what you are supposed to do. Baba was not supposed to be the one to tell you to investigate. You were supposed to know. Pé ẹ gbọ́dọ̀ mọ̀ pé kí ló pa náà, báwo ló ṣe kú, ẹ gbọ́dọ̀ mọ̀ náà. Bọ́dọ̀ wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ má fún wọn ní report kankan ṣe. That's why you did not do anything. Ẹ fi lé bàbá yẹn bí ajá, òun àtòkú ọmọ ẹ̀. Ah, ìdájọ́ ń bẹ o, ẹjọ́ ń bẹ lọ́run.
Wait, wait.
Okay.
And apart from that, they still took the body to mortuary. Mortuary also rejected the body. Eh? And you people are saying you want Papa to come and tell you something. What else do you expect from him? He has told you what he know.
Okay.
No. Ah, no. Baba has not told them what he knows. So they wanted Baba to come and say, òun ló ń pa ọmọ yẹn. Ní bàbá tí ó sì ní. Nǹkan tí wọ́n fẹ́ gbọ́ lẹ́nu bàbá yẹn nìyẹn. Bí bàbá yẹn sọ pé, ah, èmi ni mo pa ọ́. Èmi ni mo rán àrá sí. Nǹkan tí wọ́n fẹ́ kí bàbá sọ nìyẹn. Àwọn eléré ibú ní ẹni tí ó sì ń lé. Ẹ fẹ́ kó wá sọ pé òun ló ń pa ọmọ. Tó bá lè sọ ẹ bẹ́ẹ̀ ọkàn yá balẹ̀. Ah, ẹ máa sọ pé yes, òótọ́ ni bàbá ti sòtítọ́, àwọn wèrè.
Can I say something? Huh? Okay, the same scenario happened to me. That was 2012 when my younger brother died of accident. So when we took the body to mortuary, say because the young boy, a boy of 30 something years, so we took the body to mortuary. Do you know what they said? They said we should go and get police report. And from when we get to the station, we go direct to the point. Why we go direct to the point? Even though that's not the fact I was not there when he died. But when I get to the station, I go as stated what happened.
Before you go far, before you go far, before
Acupuncture, you are very stupid. Have you seen Baba's statement in that police station to be sure that Baba did not go straight to the point? As the police review Baba's statement in police station to you, have they shown you what Baba wrote in that police station to be sure that Baba has not told them that he was suspicious of the son's death in that report? Acupuncture. Wèrè ní ẹ wèrè.
Go far. What killed that your brother? I want to know.
It was an accident.
Accident. Eh?
Yes.
Okay. Are you comparing that one with Mohbad death?
Wait, because one, you do know why? It was at the cause internal bleeding.
You know what? You people, we need
Wait, just wait now. Wait, I'm not talking about, see, I'm talking about when you got there, you said it clearly, say this person died of an accident. Okay, now when Baba got to the station, I believe if Baba, see, to let leave sentiment aside. If His point very well. Those people will be detained there. I am very, very
You are very stupid. Acupuncture. You are very stupid. All stations settled according to Sam Larry. The same person that called the DP of that police station and told them don't give them any report. Wouldn't the same person also call them to tell them that don't arrest anybody? Don't believe whatever that man will tell you. It will be lie. Let them go. Think, in fact, is it not when they entertain them, they will even allow them to even tell them anything? Don't you have sense? Were you not in Nigeria before you went to Libya, wherever you are? I don't know, maybe it's in Libya. Don't you have sense? Are you telling me that the police officer that came out to tell Baba to carry the son away, eh? Or are you telling me he was not informed of how the boy died? Don't you have sense? Were you telling me the police officer did not know that it was Wunmi that killed the boy? They knew now. You are saying if Baba had told them, they would have detained everybody. Detain who? When Elegushi has called them. Or you don't know who Elegushi is in Lagos State? Are you stupid, acupuncture? They knew everything. God, thank you. God bless you. They knew everything now. And you are telling me, Baba did not tell them, they would have detained them. You must be mad. Acupuncture, you must be mad.
Sure. I am very, very sure.
Oga, wait, wait, you were not there.
I'm very, very sure.
I was not there. Wait, how did you know that Baba did? Ah, you people, why are you people like this?
Eléríbú ni wọ́n ní. How did you know? Wọ́n léèyàn bí ẹran pẹ̀lú òkú ọmọ ẹ̀. Onígbà ẹ̀ kò sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀ ní. Àá ṣé wọ́n ti fẹ́ fún ní report tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ní pé kó má fún mọ́? Ṣé wọ́n mọ̀ pé ẹnìkan ló contact ẹni yẹn tó ní pé wọ́n gbọ́dọ̀ fún mọ́ ni? Ṣé kìí ṣe ẹnìkan ló contact wọn ni pé ẹ jẹ́ kó máa gbókùn yẹn lọ, wọ́n gbọ́dọ̀ lọ sín, anybody ò gbọ́dọ̀ bòkú yẹn sílẹ̀ lọ́wọ́ wọn. Ẹ sọ fún wọn, sọ fún yín pé wọn mọ̀ pé wọ́n ti mọ ẹni tó pa Mohbad ni. Alágbára kan ló call wọn náà. And you are still saying nonsense here. After 2 years. Oh, lọ́pọlọ, acupuncture.
They took the body to two places and they rejected the body. Wow, can't you see?
Ah, they cannot see. Nígbà tó pé wọ́n ti blind, ọpọlọ wọn ti lọ. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Ah, ah.
You know, let me enlighten you. Wait, wait. When Baba was inside the police station, eh? Writing statement, Wunmi and Wait, Has anyone come out to deny it?
Were you there? Were you there?
Baba said it. He said it several times. And Wunmi did not even say he was not in the car. Up till now, Wunmi has not said he was not in that car when Baba was in the station. Wunmi was in the car. So what are you saying?
Wunmi and Were you there when you are talking like this?
No, were you there?
That Baba was
God bless you. I love that question. Were you also there? Acupuncture, when you are talking and saying nonsense. Were you also there? No, you are not there. And you are saying rubbish.
Baba does not say what he's supposed to say.
Because see, police See, police for their state from.
The way you are are just looking for. You know what If you don't like
Okay, is there anywhere? Was there anywhere that police come out and say this is what Baba said?
Eh, why are you suggesting that Baba did not say the right thing?
God bless you. Anyway, the police came out to say that Baba wrote this thing in his thing, he did not write this thing. And why are you now preempting what Baba wrote in that police station? Eh? Why?
Why? Were you there also? As anyone that was there come out to say Baba was wrong for what he wrote down. Why are you people
Do you know? See, do you know why I said
I love this. I love this.
If you don't like someone, just say I don't like this person. Instead of you to find way to blame the person.
Do I know? See, do I know Baba? Do I know Baba before? Do I know?
You don't know Baba before, but you are senseless and you are part of those people that is now nursing serious enmity against that man. You nurse so much disdain against that man because the man has refused to bow down for you. Because the man has refused to lick your dirty ass. So you have gang up against him. You have refused to gang up against Mrs. Adebanjo, the killer of Mohbad, but you have gang up against his father because he has refused to lick your ass.
Baba before?
You don't know
How will I hate someone that I don't know?
Does it mean because you like someone now, the same someone may be doing bad, someone may be doing good. You may like the person. I may decide not to say, I may say, I don't like this person. That doesn't mean that there's a reason why I said I don't like this. I cannot just hate someone.
Can you listen? Someone that they call the person that your son is dead. He went there. And when
Who called him? Who called him? Who called him? Who called him?
Wait, wait, wait. I don't want. You can call him and ask him. When he reached there, he was one that decided that he should take the body to the police station. And you are not telling me that when he decided to take the body to the police station, he reached the police station and he decided not to say what he's supposed to say there.
Okay, see, if I were
Wait, wait.
Can you see this, Mr. Rishi? Of course. Does it make sense? If this Baba has been complicit with whatever you people are accusing him of, he wouldn't have taken the body to the police station. He would have taken the body straight to Ikorodu, and they would have buried him. For the fact that they carried that body to the police station was enough to tell you that Baba was not part of that plan. Baba was not part of that plan at all. But you guys are senseless. If Baba wanted to play ball with them, Baba wouldn't have taken the body to police station now. He wouldn't have taken the body to mortuary. They would have decided within themselves, held small meeting, and they would have taken the body straight to Ikorodu. But to show you that that man was not part of the game. And from the beginning, the man must have seen himself as being very helpless. He must have seen himself standing alone. He must have seen himself without assistance. But he decided to give it a try by taking it to police station and to the mortuary. He had done what he was supposed to do. I all know nothing against him for the stand he has taken. He was standing alone, and yet he was able to stand up for himself to a certain extent. And here you are, you this idiot, still talking shit. Ẹ lọ́pọlọ.
If you don't listen to the man before, he said when he almost write the statement finish, and a policeman come out from his office and he said, "Don't give these people any document." Do you know when the man was writing that statement inside the office, someone inside the car outside has already called those people, those
Wumi has already called them, told them the update. When we are at this police station, no, call them. Oh.
That please, we are in so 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 police station. Tell them not to give us this document because we need to bury this guy. After all, and
God bless you. And that was exactly what Wumi did. That was exactly what Wumi did. Monitoring them. Monitoring them.
Wait, I'll give you another example. Wait, I'll give you another example. Wait, if you think I'm lying, if you think I'm lying, if you think I'm lying, go to Google. Or Oberano can do the work now. Go and search for Lagos State Corona law.
Oh my God.
No,
No mortuary is allowed to reject that body.
Okay, see,
If there's no document backing it up. And they rejected the dead body in the mortuary. You people are there and then that Baba does not
See, Arise,
Are you not? Can you
Gladiator Arise really gave it to them all too. I'm telling you. He gave it to them all. Very all.
say that Baba?
Arise, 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 wait.
You know what?
Wait now, wait now, wait, wait.
Anything we are doing, just let know that there is God.
Do you think No, do
I really need to commend Gladiator Arise for that beautiful job that he did on Papa Bingo's platform. As much as somebody like me can never go to Papa Bingo's platform, I've challenged him, I've challenged Boswat, I've challenged Yomi Fabiyi, and Acupuncture can also join them. I've challenged all of them. If they have got something to say, if they've thought within themselves, Baba has performed below the radar as what he was supposed to have done so far, let them bring it on. But the like of Gladiator Arise, I need to give him kudos. Not kudos, oh. I need to give him kudos for taking that giant step to go into that enemy's den, to give it to them hot, hot. And this is for Gladiator Arise. God bless you for all you do for justice.
Let's start from the top. I welcome you once again, the gladiators and all the generals. Thank you for being part of the show. Thank you for standing for Baba Aloba. God will continue to bless you. Just before we start, I would like to update us concerning Tolulope Great. As at this yesterday night, we have been able to raise 2,900,000 and something thousand. And then I need to say thank you to everybody that has contributed for Tolulope Great. God will not despise you, and God will not reject you. And when you are asking for mercy, the Lord shall show you mercy abundantly in the mighty name of Jesus. God bless you all for all you do. Let us start from the top. Gladiator Jumi 1225. Are you there, please? If you are there, you can unmute your mic. Jumi 1225. Are you there? Okay. Jumi 1225 is not there. Gladiator Buttermeat, are you there, please? Unmute your mic. Thank you, Gladiator Baby. Buttermeat, are you there? Okay, Buttermeat is not there. Aja Tali, Gladiator Aja Tali, are you there? Is Gladiator Aja Tali there?
Yeah, hello, hello, hello. I'm here.
Hello, Gladiator, how are you doing?
Yeah, quickly just give my submission.
Yeah, go on, go on, please. Let's keep please.
All protocols observed. I greet each and everyone on the panelists. I greet all the commenters. General Vengeance, I greet you. Thanks for everything and thanks for what you're doing for J4M. We all know where all this, these dysfunctional people, to be honest, they are all morons. They know the truth, but it's difficult for them to admit the truth. Why? Because these people belong to a particular group. They've empowered them to come into this justice for Mohbad, to destroy it and to sell wrong narratives. That is their own agenda. That is their own intention for being on this justice for Mohbad. No matter what you tell these morons, these dysfunctional human beings, it can never register into their brain because the way they think is different from the way proper people, the way they reason. We all came into this justice for Mohbad because the Lagos State government failed us from the beginning. Most of these people reside in outside country all over the world, and they know the way the law function in such countries. We are trying to move our country forward. We are trying to live in a good society. The Lagos State government failed Mohbad from the beginning. Mohbad thought he could trust the authorities. He wrote a petition thinking they would help him out. But instead, what happened? The bullying, the harassment, the torturing, everything continued. Mohbad did mention names, names of the people behind all this. But what did the Lagos State government and the authorities do? They swept his petition under the carpet because they believe he's the son of a carpenter. They believe he has no support, he has nobody. They believe they can do anything with him and nothing would happen. They did all this to him. But even before he expired, this young man, this glorious man prophesies it that if you buy me, you cannot buy my whole family. And what this family that is talking about? You and I. This guy, Mohbad has really foreseen what was going to happen today. He has prophesied about it. He knew it wasn't going to be easy. Whether we like it or not, Mohbad loved his father up to the time he composed a music for him and was telling him, "Daddy, I am sorry." When this guy departed this world, He knew there were challenges. He knew all what is happening today would happen. He actually went to Almighty God to solicit for his father that please help my father with good people around him. Equipped him with the right people and tools so that justice can be served and justice can be found for me. Because he knows we live in a country where oppressing innocent people, oppressing the poor is common in our society. He did what he could do within his own little means to see if the Lagos State government and the authorities can support him. They failed him woefully because he knew he was dealing with people that were mightier than him. I will continue to say it. Mohbad's spine is surrounded by the three triangles. And what do I mean by the three triangles? Three major characters are involved in the spine of Mohbad. Three major characters. We've been saying it and will continue to say it. In the petition he wrote, he mentioned the Oba's name. In the petition he wrote, he mentioned Sam Larry's name. And when things were going down, and take this was the so-called partner. Three triangles, they are involved in the kind of Mohbad. Take it or leave it. Paternity has got to do with everything. Paternity has got to do with the kind of Mohbad. They tortured him to silence so that he could not speak up. They pinned a child that wasn't his for him to accept. Because when the truth was about to come out, when the guy saw that something is not right, he started putting things in his lyrics, in his music. He started saying things that the truth was almost out there. When he told Wunmi on a live chat, when he took her on her way and said, "Can you tell us the secret behind this fine boy?" Wunmi knew something must be done before everything comes out in the limelight. So it was a pre-planned, meditated, orchestrated plan between these three triangles, and they carried out their plan. But what they didn't know is that they buy this guy physically, but spiritually, they cannot reach him. Because wherever Mohbad is today, his soul is still restless, is going all over the place. This guy will not stop until he gets justice. No matter how they try to bash his father, malign him, defame him, I'm telling you, his father is well equipped with good people that are supporting him. And we continue to be with him till we get this justice. All these people talking, all the rubbish they are talking about, you know who they are working for. They are all agents of Satan. They are all agents of the man, one of the triangles I've just mentioned, that they are working for. They will bring them out to sell wrong narratives to people, to say things that are not real. They'll continue to come out in their hundreds. But what they don't know is, it's not the matter of the quantity, it's the quality. The people supporting Professor Emperor Joseph Aloba are more than the quantity out there. We'll continue to support this man, come what may.
Because he did all he could within his own possible way. Within the little knowledge he knew. When something like this happens, nobody is prepared for it. He did all he could. They tried to buy him. They tried everything to buy him. He refused. Why? Because he's a man of God. He's a man that fears God. And he knew what they did to his son is something that was not natural. He did not die as a result of, oh, he was ill, he was in the hospital, and he died like that. This young, glorious man died as a result of all these evil people that surrounded him. So any sane man would do what Mr. Joseph Aloba is doing today. They would. He must have gone through a lot of things psychologically. From day one up to today, this man's words are constant. All he wants is justice for his son. Who paid him? Why? What was the motive behind this? DNA, paternity. He wants to know, is that little boy truly his grandson? This man is not asking for too much. If this is the reason all these people from the other side are bashing this man, it really shows the kind of family they come from, the kind of background they come from. And if you check most of these people, they're product of wasted sperm. They're product of criminals, criminals in the society. These are the kind of people our leaders are using, and they are all over the place. And we don't have room for them. We absolutely do not have room for them in this G4M. So when they come with their lies, we continue to slap them with our own truths. We continue to make them understand you cannot buy a young man like this and think you can go scot-free. It is impossible. We are not going to stop till we know what guy. The person responsible must go down for this. And that is all our talking all this while. And we continue to give this awareness that you don't kill somebody and go away with it. Lagos State government failed us. The police command failed us. We'll continue to talk and let them know they did the wrong thing. If they've done the right thing in the first instance, when a case like this happened, in an homicide case, will not be where we are. Because they cannot do their job, we'll continue to slap them with the truth till we get this justice for this young man. So DNA is a must, and Mohbad gets his justice, and will continue to stand by Professor Emperor Joseph Aloba. Thank you, everybody.
Thank you so many. Thank you so, so much, Gladiator Ajatali. God bless you for all you do for justice. That was a roller coaster. That was very strong as it came. And I'm really glad that you are part of this justice. God bless you abundantly, Gladiator Hajia Tali, for that wonderful submission. Let's move to is Lumi around now? Lumi 1225. Are you there now? No. Okay, Gladiator Bosede, are you there? Unmute your mic, please.
Good afternoon.
Good afternoon, Gladiator Bosede.
Members, all our gladiators, all our generals, all comment section. Good afternoon, good morning, good evening. General Vengeance, God bless you. God bless your household.
Shall be well with you and all your family and every one of us in the mighty name of Jesus. Thank you, sir. Thank you very much. General Avengers, you are doing a very, very great indeed J4M. Yes, sir. Do you know these people always fear you when you are in their midst? Yes. Thank you, sir, once again. Thank you very much. Yeye Baba Goa, thank you very much, ma. Ajat Sally, thank you very much, ma. And all my mommies and daddies, thank you very much. General Avengers, ṣé tí ẹ̀ ń ta bá nà? Ẹni tá a bá nà, òun lára máa ta. Wọ́n ti jẹ gbì, wọ́n dẹ̀ máa kú gbì. No scare routes for them again. No matter how. Ṣé ti rí tí mo bá rí bàbá our professor Emperor Aloba, inú mi máa ń dùn gan.
I'm telling you, it's like we need to be adding that professor to Baba Aloba's name now.
Yes, sir. Yes, sir.
Telling you.
Yes, sir.
Because if somebody like Lati could not read common, don't pay Mohbad, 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 revise, revise, Mohbad, forensic, Florence.
Yes, sir.
Ìgbà tó débi kan tó pe Gùrẹ́sì, Gùrẹ́sì, mo ní à Gùrẹ́sì mọ̀ wá dáná báyìí o. A ṣe nǹkan o.
Ṣó yé yín? Ṣé tí ní máa yẹn, ó wà very intelligent and I am proud of that man. Ṣé tí ní even, ṣé tí number one, ṣé tí àwọn tó bá tún wá láti side ọ̀dọ̀ bàbá yẹn, bóyá Ondo mọ́ Èkìtì, they are very intelligent. Wọ́n dẹ̀ máa ń jẹ́ tó yẹ pé wọ́n máa stand on their feet. Yes, orú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n kọ́ mọ̀, wọn kọ́ mọ̀. Ẹ wá wo orú àwa tọ́lọ̀ fi ṣe backbone fún bàbá yẹn. Tí ò bá sí ròyìn General Avengers, tí ò sí àwọn yeye bọ́ba gówà, àwọn yétí màmá, àwọn àríṣe, àwọn General Àríṣe, ẹ wo nǹkan tí Mr. Àríṣe ṣe láàárín àwọn òpè àti afúnnu. That man do a great job this afternoon. Torí kò yí sí láti wọ àárín àwọn òpè, àwọn dumb person, láti sọ̀rọ̀ boldly, because ọkàn wọn ó ti dúró lórí owó tí wọ́n gbà. No matter nǹkan tó nǹkan sọ fáwọn kíní burúkú yìí, wọn ò lè change, torí iṣẹ́ owó wọn ni wọ́n ń ṣe. Kò dẹ̀ sí nǹkan tó ṣe wọ́n. Nǹkan tó ń ṣe wọ́n ju pé DNA yẹn òun ló ṣe wọ́n pọ̀sọ́ mọ̀ pé gbogbo ọ̀nà lọ́wọ́n ti gbà. Gbogbo ọ̀nà ni wọ́n ti gbà. Ṣé mo pé General Avengers, mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu General Bukky. Bukky sọ wípé nígbà tó ń béèrè ọ̀rọ̀ forest pathologist, kí ló ṣe gbẹ̀yìn, autopsy, yes, wípé bọ̀dá mi wá sọ fún òun pé tí àwọn bá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, wípé nǹkan tó lè da Lagos State rú ni tọ́wọ́n. I understand, so that's why tó fi ṣe hanky panky kinní yẹn.
You are right.
Ṣó ti yé yín, bàbá mi? Ah. Ṣé tí ní pathologist kì í ṣe pé kò mọ the right, kì í ṣe pé kò ní right answer lọ́wọ́, but tí wọ́n bá mú, tó bá mú the right kíní sílẹ̀, result ó máa di gòbè.
Wọ́n mọ̀ òru àwọn èèyàn tó wà lẹ́yìn bàbá.
Ó máa Ó máa lé ọba láàfin. Ó máa lé ọba láàfin, àlejò ìgbà láàfin.
Bẹ́ẹ̀ ni daddy. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. So that's why tó fi manipulate. So wọ́n dẹ̀ rò pé àwọn ti jẹ lọ níbi bẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò jẹ lọ. Àmọ́mọ́ jọ̀wọ́lẹ̀ fún wọn ni pé ẹ̀ pápẹ́ máa mú wọn ní high court. Nǹkan tí ogun tí wà ẹ̀ ẹ̀ nǹkan tí ogun tí wọ́n fẹ́ jà yẹn, wọ́n máa dojú kọ ẹ̀wọ̀n yẹn ní high court. So that's why táwa fi wò ó pé ẹ̀jẹ̀ máa ṣe lọ. Wọ́n wá wò ó pé kí ló wá kú tó wọ́n lè ṣe. Wọ́n wá wò ó pé DNA tó kù yìí, àṣírí ńlá máa tú. Kò tí ì yé yín, 100% Mohbad kọ́ ló lọ mọ́. Yes, 100% wọ́n kẹ́ ọmọ yẹn tí Mohbad lọ́wọ́ ni. Wọ́n kẹ́ ọmọ yẹn, wọ́n kẹ́ oyún yẹn àti ọmọ, wọ́n kẹ́ sí Mohbad lọ́wọ́ ni. Torí ibi tèmi gbé mọ̀, bàbá sọ wípé níjọ́ némì wọ́n sọ pé káwọn tètè wá máa lọ, wípé wọ́n bọ̀, àlejò ń bọ̀ wá kí ìyá olótàlá àlejò náà tó dàbí Emperor Professor Aloba.
Wọ́n ní wọ́n lé wọn bí ajá ni.
Yes.
Wọ́n lé wọn bí ajá.
So nǹkan tí wọ́n sọ làwa ń sọ. Àwọn ò ní àní ọ̀rọ̀ tiwa, ṣùgbọ́n nǹkan tó wọ́n sọ làwa fi ọpọlọ tiwa la fi digest, la fi analyse lé wọn lọ́wọ́. Kọ́ má rò pé àpònú bíi tiwọn. Ṣó ti yé yín? Wọ́n ṣe yẹn. Wùmí tún wá lọ sí coroner inquest. Wùmí sọ wípé kí ló dé tó sọ fún bàbá ọkọ ẹ pé ọkọ ẹ kú? Ó ní òun pẹ̀lú wọn ò sí ní good time. Wọ́n á ní why? Ó ní because of ipò òun ò gbé placenta fún bàbá. Wùmí ló sọ bẹ́ẹ̀, mi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni náà.
Ó dẹ̀ sọ bẹ́ẹ̀. Bàbá wa sọ wípé gbà tọ́mọ̀ wá padà ronú, àwọn máa rántí wípé ọmọ yìí wọn padà gbé placenta wá. Ṣó nǹkan ló táṣìírí ara ẹ̀ ni? Tó bá ṣé tó bá jẹ́ wípé ìmọ́lẹ̀ ìlérí Olúwa Emmanuel Promise Ayọ̀bámi ọmọ Alọ́ba ló ní ọmọ, ṣé wọ́n ní gbé placenta lẹ̀ ni? Wọn ò gbé placenta lẹ̀. Ẹ̀ ń fọwọ́ bu ọmọ yẹn lẹ́nu. Gbogbo nǹkan tọmọ yẹn ní, tọmọ tí bàbá bá tọmọ bá ti sọ fún bàbá pé daddy mi, mo ra ẹ̀ báyìí o, kinní kan o, tó bá ní pé bàbá fẹ́ béèrè, ọmọ ní à ẹ má béèrè o, ẹ má jọ pa yín o, ẹ má jọ ṣó, nítorí pé ó mọ orú èèyàn táwọn family Wùmí jẹ́ ni. Yeah. Tí Mohbad bá dọ́dọ̀ bàbá ẹ̀, brain ẹ̀ máa wà ókè, ó máa sọ̀rọ̀ bí bàbá àtọmọ. Ṣùgbọ́n tó bá ti dé ọ̀dọ̀ wọn padà, tí Wùmí igbá tó wà lábẹ́ bẹ́ẹ̀dì Wùmí,
Ayé máa la garaga.
Ó máa la garaga.
Ayé máa la garaga.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú odindi adìyẹ tí Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí sọ wípé Wùmí jẹ, torí àwa kọ́ la sọ bẹ́ẹ̀. Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí ló sọ wípé Wùmí jẹ odindi adìyẹ. So odindi èèyàn ni Wùmí gbé mì. Ó ti gbé ọkọ ọmọkùnrin yẹn, ó ti jẹ́mọ́ adìyẹ. Ó wá sọ ọmọkùnrin yẹn, ó wá sọ di dìdìrìn. So tọmọ yẹn bá ti wà ní under your shelter, he will do another thing. Ẹ wá tún wá kẹ́ ọmọ tí ò ṣe tiẹ̀, ẹ wá kẹ́lẹ̀ lọ́wọ́. Tí ọba yóò bá mú yín, ọba òkè mú wò yín pẹ̀lú iṣẹ́ ọwọ́ yín. Ẹ wá ń sá kíjokíjo kiri, ẹ wá manipulate, ẹ wá gbé àwọn èèyàn, àwọn òpònú, àwọn afọ́fúngbẹ́mu bíi Papa Bingo, bíi acupuncture, bíi Làtí Ọ̀dẹ̀, olórí àwọn ẹrú. Wọ́n wá gbé wọn dìde, àti àwọn wèrè queen, àwọn oríṣiríṣi wèrè, àwọn tó pọ́n nídìí pé kí wọ́n question paternity àwọn ọmọ wọn. Wọ́n wá gbé wọn dìde, àwọn ọkùnrin, àwọn table boy tó sọ pé òun.
Chairman is a table man, table boy. He's not a chairman, he's a table man, table boy.
Ṣé lè tó pín?
Tó pín yẹ́ẹ̀ ni.
Tó dàbí Kiri.
pín kòkòrò ẹ̀. Yeah. Àti wèrè kejì Sakuma, General Avengers, ṣé ti rí ní.
Àwọn olùgbà pátá nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn justice for my dick.
Bẹ́ẹ̀ ni. Mo rántí ìgbà yẹn nígbà tí bá ọmọkùnrin yẹn tí mo rí tó ń gbé bàbá káàkiri ní Nàìjíríà, ẹ̀mí yẹn sọ fún mi pé this man is a evil and ó kì í ṣe pé òun fún rẹ̀, wọ́n rán wá láti palace ni.
Olùgbà pátá
Ìyẹn Sakuma, ipe láti palace ló ti gbé dìde. Ẹ bá dẹ̀ ti rí ọkùnrin tó bá ti bóra bí wèrè bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ̀ wípé wọn ò lè níṣẹ́ gidi kan lọ́wọ́ ju wípé alápàpín àti.
God bless you for that point. God bless you. Ọkùnrin tó ń bóra, tó ń bó ara, ẹ yẹ kó pé tí ẹ ti ta.
Ó ti ta.
Ọkùnrin máa bóra, ọkùnrin bóra. Ah, tó bá ní táì tó fi ń ṣe nǹkan tó wà mí ní fún láìpẹ́, kò ní rántí pò ń fẹ́ máa bóra.
Àtọ̀.
Ẹ máa mọ̀ pé wọn ò ní kankan ṣe ilé ayé. Wọ́n bó ara, ọkùnrin kùnrin láìsọ obìnrin.
Ó wá bo títí títí, ó tún bo dé kinní tó wà ní kòkòrò tó wà ní díẹ̀, ó rí pé ayé ẹ̀ ta.
Ah, ṣé pẹ̀tẹ́ tí wò débẹ̀?
Àà, mo ti lọ wò ó.
Ah,
Mo wò ó, àtọwọ́ àti ní table chair, table man. Ẹni tó lóun bá fi ṣe ẹlẹ́yà, ṣé yóò kọ́ lè fi ṣe ẹ̀sìn ni? Ẹ̀yin iná chairman àti chairman burúkú yìí, òun ló dìde níjọ́ kìíní àná tó lọ, wọ́n ò pé lọ sàbújá o, tó dìde wọ mọ́tò lọ bá bàbá Alọ́ba ní Àbújá, tó sọ wípé bàbá Alọ́ba ṣe 10 some, àṣé òun ló ṣe 10 20 some pẹ̀lú ìyá onítúwó.
Ó ní o, ó ní o. Ah. God bless you, ó ní o.
Òun ló ṣe 100 some pẹ̀lú ìyá onítúwó. Ẹ wá wí gbogbo ẹ̀.
Pẹ̀lú Four bottle. Four
Bẹ́ẹ̀ ni, tó fi pa pátá ń di wọn. Ṣé ti rí pé orí bàbá yẹn tó sọ wípé mi ò mọ̀ tá mi mọ́, mi ò mọ̀rẹ́ mi mọ́, àṣé àwọn kinní burúkú yìí lọ́nà fẹ́ sort out kúrò láàárín èèyàn gidi. Ẹ wo bí àwọn èpo, ẹ wo bí èpò ṣe pọ̀ nínú àlìkámà. Ẹ wo bọ́lá ṣe fish gbogbo wọn out nítorí àtẹnujẹ. Láti ò lè sọ̀rọ̀ sí Yọ̀mí, kò lè sọ̀rọ̀. 70-30. Èmi dúró dijọ́ tí Láti àti Yọ̀mí tí gbẹgẹdẹ máa gbiná fún wọn, torí ìjà wọn ò ní pẹ́. Aries lọ́lọ́run fi ṣe ìdòwú wọn, ibẹ̀ èṣù lẹ́yìn ìbejì wọn, òun náà dẹ̀ ló máa padà tú wọn ká. Aries, Madam Aries lọ́lọ́run fi ṣe èṣù ìdòwú wọn ni. Láti ní Táyé, Yọ̀mí ní Kẹ́hìndé, Aries so Papa Bingo ní Àlàbá. So Aries ló máa tú wọn ká. Orí Aries, ibi tí wọ́n dé mọ́ ní Mọdákẹ́kẹ́, orí ẹ̀ ti ń pé wá. Ṣó ti yé yín? Bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe rí lóríṣiríṣi. Wùmí wá torí ẹ̀ àti bàbá Liam, wọ́n wá pín owó, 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 owó ẹ̀jẹ̀, wọ́n wá pín fún wọn. Tí ò bá wá pín owó dé ọ̀dọ̀ Ṣẹ́gun Àrólé, kí ni ikú òkú Mohbad, kí ló fi ń da Ṣẹ́gun láàmú? Kí ni òkú ẹ̀, kí ló fi di tó fi yọ lẹ́nu? Ṣé Mohbad wá gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀ ni, àbó fẹ́ ra Indomie fún ni, àbó fẹ́ ra aṣọ party fún ni, àbí bàtà ló fẹ́ rà fún ni? Ṣùgbọ́n a ti rí ibi tí ọwọ́ yẹn àbútọ́ ti wà.
Àti mọ ibi tí Ṣẹ́gun ti wá, àti Ṣẹ́gun aládìyẹ, Ṣẹ́gun tó jádìyẹ tó monitor bàbá, àti Ṣẹ́gun àrólé wòlíì báàlì, àti mọ̀bí tó ti wá. Àwọn Ṣẹ́gun yìí náà ní àwọn ló ń dààmú ara wọn. So àwọn tí Mohbad náà lẹ́gba wọn pọ̀, ilé ayé wọn dẹ̀ ti bàjẹ́. Àtobìnrin wọn, àtọkùnrin wọn, gbogbo àwọn tó ti dá, tó ti ta gbogbo àwọn secret tó ti ta fún àwọn wèrè yìí, ẹ rí wọn bí wọ́n ti fi ₦20, wọ́n ti fi gba information, wọ́n ti fi gbà lọ́wọ́ wọn láti ó wà ní information mọ́. A wá sọ pé, ah, ẹ ó dà pé mo ti ríṣẹ́ kú iṣẹ́ mi, ẹ mo ò ní máa lójú 1 hour mọ́. Ṣé bí wọ́n ló lóò lọ láti kí ló dé tó lọ mọ́? Àti wọ́n àti àwọn wèrè tó kó sí kínní, ìyá yín inú cooler ló wà, ó ń gbóná fẹlifẹli. Justice yẹn, kò sí nǹkan tẹ́ lè ṣe sí i, a máa gbà á lójú ẹ̀mí yín, àfi tí ẹ bá fẹ́ kó ṣojú yín nìkan. Ṣé tí ní DNA yẹn, General Vengeance, ṣé mo wípé ìyá Ìyábọ̀ Oyèrìndé, ìyá yẹn sọ wípé ká tẹ̀sán, ká fi gbogbo ara wa, gbogbo ọ̀nà ní ká fi guide DNA yẹn, kó má bàa gbólúwọlé lé wa lọ́wọ́. Wọ́n fẹ́ fi Liam, ọmọ tó Liam tó ní bàbá tiẹ̀, Liam ló sọ tí mo bá sọ o, ó ní "See my daddy car." Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Liam ló sọ bẹ́ẹ̀ o. So Liam mọ mọ́tò bàbá ẹ̀, wọ́n ti fi di bàbá ẹ̀, wọ́n ti fi wọ́n àwa ló ń deceive nítorí royalty ẹ̀ Mohbad tí Wùnmí fẹ́ kó. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé yìí, tó bá jẹ́ Wùnmí lójú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lójú lọ ni, tó ju the whole citizen of Nigeria lọ ni, a fẹ́ mọ̀. Tó bá jẹ́ ikú, bó bá jẹ́ kinní kan ló lóko ni, bó bá jẹ́ tàkúté ni, àtijọ́ tẹsẹ̀ kọ́ bọ ṣòkòtò kan náà. A ẹ̀yin ò ní gbọ́, àwa náà ò dẹ̀ ní gbà. Gbogbo àwọn arífà yẹn dà, gbogbo àwọn wèrè tó kó jáde, wọn kàn máa gbó, wọn máa gbó bí ajá. Gbogbo àwọn làgàtà, gbogbo wọn ló ní ìrànràn bẹ́ẹ̀ yẹn. Ẹ wo àwọn olòṣì, àwọn olùyà, àwọn ẹranko tó fi àwọ̀ èèyàn búra. Ẹ wo bó ṣe pọ̀, ẹ wo bó lọ́ọ́ ṣe bó ṣe bá wa fọ̀ wọ́n, ó bá wa fọ̀ wọ́n dànù, ó bá wa fọ̀ wọ́n dànù. Ẹ rí bí àárín wa ṣe wà ní, ẹ rí bí ìfẹ́ ṣe wà láàárín wa ni, ẹ rí bá ṣe ń yọ̀ ni pẹ̀lú bàbá wa, professor wa, kápẹ́ńtà lásánlàsàn. Ó sọ̀rọ̀ lórí silver bed lánàá. Yes, mo ní, "This is my father." Professor lélẹ́yìí, professor tó di professor. Nǹkan tí professor Alọ́ba sọ lánàá, wọn ò bí láti dà kó sọ̀rọ̀ ẹ̀, wọn ò bí yàrá yẹ ẹ̀dá. Ẹ wo spoken English bàbá Alọ́ba, ẹ ti fi ẹnu, ẹ ti fi sí bàbá yẹn síwájú. Bàbá yẹn wo ẹ̀yìn, wọ́n rí àwọn èèyàn lẹ́yìn wọn. We can be minor, but we are mighty. Yes, Ọlọ́run tó wà, tó ní ipá àti agbára, ó wà lẹ́yìn wa. The Avengers, ẹ kú iṣẹ́ sà. Wọ́n fẹ́, wọ́n kọ̀, that justice is sacrosanct and is germane. Justice for Mohbad. Thank you very much, sir. Thank you, sir.
Thank you very much, Gladiator Bosede. God bless you for all you do for justice. You are one of the people with functioning brains. I can remember when you joined this Justice for Mohbad, supporting Baba Mohbad. You said you left.
No, General, stop insulting me.
I said she's one of the people with functioning brains. Do you understand?
Because I could remember she made statements sometimes ago that
Brain is not functioning now. This brain, am I not the only? Am I not the only person here that my brain remains small?
General, ẹ jẹ́ why dem lọ change orúkọ yín sí Ayé Kò Tọ́ náà? Ẹ ti lọ change orúkọ yín again. God bless you. You said you left Lati as soon as you realized that Lati is irredeemable. You noticed that Lati cannot be saved and you decided to leave Lati. And that was a very decisive decision you made that many could not make today. And that's why I give you that, I doff my cap for you. Because some are following Lati into dungeon.
Thank you, sir.
In fact, by the time Lati's karma will visit him, Lati's karma will branch at the houses of those people first before he will go to his final destination. Because they have decided to share his causes with him. They are with him today, not because they don't see anything wrong in what he's doing, but because they have lost their sight of vision and discerning spirit, and they cannot decide on what is right and what is wrong. So they are following it blindly, and they are forgotten that it is a stupid and useless and idiotic housefly that will follow the dead body into the grave. Because people will try to chase that housefly away, but because that housefly is stubborn, he will end up being buried with the dead body. Those are the kind of people that are with Lati now. They will all end up being buried with the dead body with the way they are going. Because nothing but dissolution, but destruction awaits them for following that path of evil with Latisne Olori Eru. So God bless you, Gladiator Bosede, for retracting your step and for leaving him to perish alone.
Thank you, sir. Thank sir.
Thank you very much. God bless you.
Thank you. Thank you, sir.
Gladiator Yinbo Agunwa.
Thank you, General Vengeance. Good afternoon.
Thank you. God bless you. Good afternoon, ma.
Pé tí ẹ̀jẹ̀ kan pè yín kẹtẹ́ kọ́kọ́ fún sẹ́ẹ̀dì bẹ́ẹ̀ sí ń bẹ̀ yìí.
Ẹ má mi ò lè pretend nígbà fóònù wà lọ́wọ́ mi. Ká nígbà tí máa drop fóònù síbí kan tí máa wà ní kọ́nà kan ni ẹ̀hẹ́n is a different thing ma. Ẹ ṣé máa because tí màá dá tètè dáhùn gan bẹ́ẹ̀ yẹn, mo mọ General Vengeance, wọ́n máa tó lọ síbòmíì ní straight up. Ah, ṣe
Báyìí bá òsì bọ́, moderator ni mo bá yín bá òsì bọ́.
Mom, talk is cheap. Ẹ jọ orúkọ mélòó náà la fẹ́ mọ̀ yín mọ́?
Ayé kò tọ́ ni lẹ́nìí.
Ẹ jọ kí ló fà á ná?
Ṣáyé ò wá kò tọ́ báyìí.
Ó ní agbára.
Ẹjọ́ ṣáyé ò kò tọ́, mo kàn wú gbogbo ìrìn àjò yẹn láti bí ìjẹrin.
Ó ní agbára.
Àwọn tó mọ òótọ́ justice for Mohbad tó wá kóra wọn jọ tó ń gang fight bàbá Mohbad, ṣé wọn wá sí nípò ayé kò tọ́?
Ipò yẹn náà wà mà.
Because wọ́n rí gbogbo nǹkan tó ń lọ, ọwọ́ wọn ló wà. Eric rí òótọ́, àwọn chairman wọ́n rí òótọ́.
Latif náà rí òótọ́.
Láti rí òótọ́, Kóòmù rí òótọ́.
Papariano rí òótọ́.
Wọ́n dẹ̀ kọ òótọ́ yẹn, wọ́n dẹ̀ wọnú gbó lọ.
Bẹ́ẹ̀ni.
Tó ẹni tó gbé rọ́wá tó lòún gbé 3 seconds tó sọ 3 seconds dàkọ́ bí ẹ̀ last born ẹ̀ gbogbo
Ìyẹn tiẹ̀ ṣe mo nǹkan tí yẹn ń jẹ́ swindler nìyẹn tiẹ̀.
Ajá wọn wá kò tọ́, bàbá ní ọlọ́pàá òṣìṣẹ́. Bàbá lọ́lọ́pàá òṣìṣẹ́, Yomi lọ́lọ́pàá ń ṣiṣẹ́. Tí Yomi bá sọ pé ọlọ́pàá ń ṣiṣẹ́ fún wa láàárọ̀ yẹn sí, tó bá túbọ̀ sàn á ní wọn ṣiṣẹ́, á tún máa gbé wọn gún. Tó bá dalẹ́, á ní wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Everybody lè fẹ́ kí bàbá wọ́n fẹ́ kan bàbá yẹn nfa. Ayé kò tọ́, ayé kò tẹ́ jẹ́ ẹ ṣáà máa ṣe submission yín lọ.
Ẹ ṣé mà, ẹ ṣé, I agree with you, Mama. Good afternoon to all the panelists. Ìyá Ọ̀yọ́, I greet you, ma. Mama Bọ́sẹ̀dé. Ayékòótọ́, ìyá mi, good afternoon to you. And Tola Tole Niola, ẹ má bínú ma o, good afternoon, ma. Sasoni, I see you. Good afternoon to you, sir. All the panelists, all the commenters. Happy weekend.
A kú bójú ọjọ́ ṣe ń lọ, and to all the gifters, Grandma Twins, God bless you. Ọmọ mi feel baby, thank you too. Àpò ṣàṣàmúra wa ò ní gbẹ lórúkọ Jésù. I want to toe the line of Ayékòótọ́ wípé Ayékòótọ́ indeed. Nígbà tí gbogbo wa ń pariwo wípé ẹ fura, ẹ fura, ẹ fura sí Yomi, irọ́ ló ń pa. They decided to gang up. They decided to gang fight. They knew nothing was going to come out of his Nazareth. They knew. Sherry, the only person tí mo fẹ́ cut slack fún ní African television. Because he did stood his ground at that point tó pé no, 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 no. Bọ̀bọ́ yìí kò sóòótọ́ nù nǹkan tó fẹ́ ṣe. Ẹ máa wo gbogbo ìrìn àjò ẹ̀. How come tí gbogbo wa on this side of justice for Mohbad tá a agree pẹ̀lú ara wa? Nǹkan tí kankan nu wa bá ti idea tí kankan nu wa bá ti mú wá, gbogbo wa máa embrace ẹ̀ and we accept it. Tí kankan náà àwọn ìyá wa bá sọ̀rọ̀, gbogbo wa máa accept it. But tẹ́ bá wo ọ̀dọ̀ tiwọn, wọ́n máa capitalize ní o wípé no o, kinní kan o, they won't descend on baba. Tẹ́ bá wò ó títí dé orí gbogbo àwọn tó jẹ́ pé, ah, báwo mo ṣe fẹ́ sọ, àti ẹni tó ń bá bàbá gbowó tẹ́lẹ̀.
Bá tẹ̀ rí ibi tó park, tó bá tẹ̀ rí any parking.
Gbogbo wọn, wọ́n kàn wá kóra wọn papọ̀ sójú kan, wọ́n kàn ṣe bálabàla bala blue, bala blue, bala blue. They neither here nor there. It's getting to 2 years. Mo ṣì ń sọ, if by ibi tá a dé dúró yìí, àmọ́ true justice seekers, then ẹ jọ̀ọ́, à ń tanra wa ni. Níbi tá a dé dúró yìí, tí a bá mọ olóòótọ́, tí a ti lè separate the real people from liars, then we're not in this movement. Ẹni tó bá dẹ̀ ṣẹ̀ dé lánàá gan, tí ò kọ́kọ́ fara balẹ̀ kó ti lè separate the wheat from the chaff, then ẹni ẹ gan, mi rò pé ní ẹni mi rò pé ní ẹni knowledge. Tẹ́ bá wo the way bí Papariano ṣe máa ń play games ẹ̀, ẹ mú òpó wá jẹun ni. Stomach infrastructure ló bá wá, stomach justice ló bá wá, engagement and likes ló bá wá, because his main focus is Baba Mohbad. Kó bully ẹ̀, kó abuse ẹ̀, kó bully, kó abuse ẹ̀, kó bully Gurexi. That is just all what he's after. And if these people are down, how would we get justice? If Baba Mohbad is down, I'm sorry to say, that is the end of justice. If anything happens to Baba Mohbad, that is the end of justice. And I want to say that we thank God that God is still preserving him. God is still keeping him strong. I want to thank him that he's allowed himself to still continue to be used for this purpose. Wípé yes, I'm looking for justice for my son and I'm still standing here. Tó bá jẹ́ ẹni tó weak ni, àbí ẹni tí ò lóòótọ́, tí ò dúró lórí òótọ́, honestly speaking, depression would have set in. Depression would have overtaken him. This man would have been neither here nor there. I want to thank all the strong fighters, látòrí the generals, the gladiators, critical thinkers, for standing strong despite all odds, despite the bullies, despite all the abuse, all their raboos, all the malicious acts, defaming attitudes táwọn èèyàn ti ṣe sí wa. All of you stood your ground. Wípé say no way. I tell you the truth, otherwise they would have penetrated and manipulated Baba Mohbad himself. And we would never have been anywhere near where we are now. I want to say thank you to all of you.
You may not be 500, 1,000. God does not work with multitudes. God, even God Himself, doesn't work with multitudes. He work with only few. Look at Jesus Christ Himself. He had only 12 disciples. With all the miracles, with all his good works, with how people followed him, he chose only 12. And out of the 12 gone, nínú wọn we found Judas. That is to say, it is not in quantity, it is in quality. And please, I will want to continue to beg us, please keep your integrity intact. Continue to follow your ideals. Continue to believe in your principles. Continue to save your name. Orúkọ rere oh, is better than silver and gold. Good names. I love my name. I can't trade it for anything. Èmi bí ṣe wà, I am priceless. I am priceless. I don't have a price tag, no, because my handwork, I believe in what I can do for myself. I don't have ojúkòkòrò. No. What I have is enough for me. Wọ́n ní rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Always look back. What would my family say of me? What would my children say of me? If my children see me committing these atrocities or they see me in acts like this, what would they think of me? I'm always very proud of myself that no, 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 no. Èmi ò ní bá wọn fi báwo náà ṣe ń pè é ọbọ jíwúrà. No, I will not do that. And I will not be part of people who will see the truth and not say it. No way. Just imagine all that has happened in the last 4, 5 days. It's bizarre for me. Weird. Adults. Àwọn míì níyàwó lé, àwọn míì lọ́kọ lé, àwọn míì lóbìí lé, àwọn míì ọmọ wọn ti tó ti ga tó wọn. And you come on social media and you be doing all this nonsense, all this blue attitude. It is shameful. Tó bá réyìn sọ fún yín, it is shameful. The things you are doing on social media is shameful. Ẹ̀yin lẹ máa gbóná láàárọ̀, tó bá ti dọ̀sán ẹ̀ ti tutù. You neither here nor there, you neither hot nor cold. Wọn lè bá yín di òótọ́ ẹyọ kan. Wọn nídìí òótọ́ ẹyọ kan wọn lè bá yín. It's a shame that they're bringing out receipt that somebody gave 20K to Sam Jojo. 20K. That's less than £10. Really? And these are people who sit down on platform and malign Baba Mohbad. These are people who go from platform to platform, hopping around like frogs and toads, talking down on Baba Mohbad. Gbogbo wọn ló ní skeletons ní cupboard wọn. All of them. They're beginning now to expose the can of worms. It's so sad. It's so shameful.
In the kiwis inside the fridge.
It's so shameful.
Yeah. Then it's back in the front of me.
And people cannot even reason. They cannot even weigh things. They want to continue in that apartment. They just go and bring up stories. When they bring up stories, people will contribute money. They go behind and share the money. They go on Green App and make up different stories, and then they come and sell it to people. They are swindlers. They are all swindlers. And I keep asking you, what audacity, the audacity you got to come and collect money on Mohbad's name.
The audacity, that audacity they got to come and say, "Oh, we're doing this for justice for Mohbad, for Mohbad, for Mohbad." Ọlọ́run ọba máa bí yín. Like the Baba Mohbad has said it himself. You are collecting money. You're using Mohbad's name to collect money, and then you are using it to fight against justice. You are using it to fight against the father of the boy. Whatever tẹ́ bá rí ní díẹ̀, you people should continue to deal with it. People like Papariano, they don't want to talk about Where is Jokem and her team? Where are they? We want where every one of them should go and bury their faces in shame. And with Lati, that one that uneducated, gbogbo ìyẹn tó jẹ́ pé ó yẹ kó ti fàyè ẹ̀ kó ti fi ṣe nǹkan. He got the opportunity, he did not use it. How much would it cost you to go back to school? And then somebody will come and use a phone search. Phone search was what they did, and then they manipulated you and called it phone forensics. In the 21st century, in this Gen Z generation, you can call your children and ask them, "Please help me, what is this? Can you explain this to me?" And they will do. Your children will gladly sort it out for you. And then you sit down on social media and you continue to manipulate people and continue to say things that does not exist. You mislead people. The search engine, the Google search engine is there. Make use of it. And when you make use of it, give credit to whoever that is putting it out there. Why are they so lazy? Why are people so lazy? Search for knowledge and you find it. And when you get knowledge, apply it. You get wisdom. Don't just sit down and come and talk for the fun, just for the sake of it. We are here to learn, to learn from each other. When some people speak, I listen to them. I learn one or two things. When I read people's comments, I learn from it. Very intellectual analysis, comments. But instead of making good use of these things, they'd rather just go behind the closed door and put things, carcass, form carcass, and then they use those terrible, what language would I use now? Bó ṣe máa destroy, they go and put heads together and see how they fabricate stories, how they defame people, how they malign people, and then they come back on their platforms and then they begin to mislead people. It's sad. We should have gone past all that stages. Justice for Mohbad is sacrosanct. Justice for Mohbad is sacrosanct. Yeah, please, can you stop making that noise for me? It's interfering with what I'm saying. Justice for Mohbad, it is sacrosanct. And we need to get our acts together. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Yomi has the audacity. He collected money from platforms to platforms. You do not want him to, you do not want people to ask him for accountability. And you keep coming for Baba Mohbad. Just imagine what they are doing to Mr. Rishi on Papariano's platform. That he must not talk until Baba gives accountability. Really? Really? It is sad indeed. Thank you, General Vengeance, for this opportunity.
God bless you, Gladiator Yebaguma, for that wonderful word. Thank you, and God bless you. Please let us keep tapping. God bless you all. I would just like to play this music before I pass on the torch to Gladiator, to General Yekoto.
Ó fún ní one round, ńlá ó gbé sẹ́nu. Ó fún second round, ó kúrò lọ sọ́dọ̀ Sùlà. Tètè ó fún ní third round, ó kúrò lọ sọ́dọ̀ Náírà. Tètè ó fún ní fourth round. Ẹ̀lẹ́ ti ṣó oyún ti dé. DNA is needed. Ẹ̀lẹ́ ti ṣó oyún ti dé. DNA is needed. Now, tani bàbá baby? Tani bàbá baby? Tani bàbá baby?
Do you hear that? Ó kọ́ sọ́wọ́ sínú ó ṣá, ó tún kọ́ sọ́wọ́ Mohbad ó pa.
Mo gbọ́.
Gbogbo wọn ló ń bá gbogbo wọn ń bá Wùmí káàkiri.
And And General, this orin is not new o.
In a clear Ó ti ṣe díẹ̀.
This is the orin ni wọ́n fi kìlọ̀ fún Mohbad wípé this belle does not belong to you. Orin wọ́n fi kìlọ̀ fún pé oyún yẹn kì í ṣe tiẹ̀. And I knew, mo understand pé as from that time lọ́mọ yẹn náà ti ń rò pé ó possible kóyún yẹn má jẹ́ tèun. I'm very sorry for the pé mo interfere ẹjọ́.
Thank you.
Orin yẹn kàn ká mi lára ni.
Director Bọ̀sùnbọ́lá, to be sincere, ṣe ọ̀pá àwọn boys so nice. Àwọn boys so nice o. Táwọn boys bá rí ọmọbìnrin kan tẹ́gbẹ́ ṣe ló ń pín ìdí káàkiri, tó bá rí pé pàdé wọn kan fẹ́ fẹ́ ọmọ yẹn, wọ́n máa pálẹ̀ náà fún, wọ́n máa sọ lówelówe fún. Tí wọ́n bá lè sọ fún directly, wọ́n á fi style máa sọ fún pé ọmọ tó fẹ́ fẹ́ yìí public commodity ni. Ọmọ tó fẹ́ fẹ́ yìí public commodity ni, public toilet ni. Ẹ ọmọ yìí ó máa ń gbà kiri ni. Tó máa pa lówe fún, tó pa lẹ́nà fún, wọ́n á tún kọ́ lórin fún. And I believe that that was what happened concerning Mohbad case with Wunmi. And that was why Wunmi was not feeling comfortable in Naira Marley's house anymore. Wọn ló ṣe push Mohbad jáde, ló fi parọ́, ló parọ́ parọ́. Have you bothered to ask yourself, why was it that when the contract remains 3 months or 4 months, Wunmi ò lè jẹ́ kí Mohbad kó parí ẹ̀ tán tó fi pàpà tì jáde pé gbọ́dọ̀ máa lọ? Ẹ jọ, nínú 3 years àti 3 months, ẹ̀jẹ̀ wo ló pọ̀ jù? Wọ́n tó fi jẹ́ pé Mohbad gbọ́dọ̀ fi ọ̀dọ̀ Naira Marley sílẹ̀ nígbà tó kù péréte kí wọ́n parí ọ̀run tí contract wọn? Why, if not because pé Wunmi ti mọ̀ pé Naira Marley àtàwọn boys yìí wọ́n máa ba ayé òun jẹ́ lọ́dọ̀ Mohbad pàápàá, wọn ò dẹ̀ ní jẹ́ kí òun kó ráyè gáàgì Mohbad dáadáa. Wọ́n ní Wunmi ṣe parọ́ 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 ló fi ti Mohbad jáde nínú yẹn wípé o gbọ́dọ̀ fi ọ̀dọ̀ Naira Marley sílẹ̀, nítorí wọn ò lè rí Mohbad pa lọ́dọ̀ Naira Marley, wọn ò lè rí pa ní ọ̀dọ̀ Naira Marley. Bí Naira Marley ṣe wicked tó, Naira Marley ò lè lajẹ́ sílẹ̀ kó jẹ́ kí Wùmí kó pa Mohbad nínú ilé o, nítorí kó máa fi òun sínú trouble. And Wunmi wanted to carry out that assignment with total freedom, and that was what happened tó fi push ẹ̀ jáde. Thank you, General Spachi gist, because mo kàn ronú lọ síbẹ̀ ni o. 3 months nínú 3 years, why the urgency? Why must Mohbad must leave that place? Why must he leave that place? Actually, ẹni wọ́n fún ní poor remuneration, but àtònímọ́ni wọ́n ní àtànàmọ́ni kò tó àtànà òtònímọ́ni mi mọ̀ bóyá òwe yẹn correct, but 3 months it was very small compared to 3 years. Mohbad ti ń fararọ láti bí 2.5 years. Why must he now leave forcefully? Kò dẹ̀ sí nǹkan tọkùnrin bá ṣe, ẹ lọ wọ ọwọ́ ìyàwó ẹ̀ wò. Wùmí òun ló ti Mohbad gẹ́gẹ́gẹ́ kó gbọ́dọ̀ kúrò nílé Naira Marley yẹn sẹ́ẹ̀. Ó tì í nítorí fẹ́ control Mohbad. Zino ti ṣá Mohbad bá bóyá gẹ́gẹ́ Naira Marley gan tọ̀ síbẹ̀ náà, nítorí anything can cause anybody.
Ó gbé dọ́dọ̀ Náírà ẹ̀ gbọ́n
Ó gbé dọ́dọ̀ ẹ Naira Marley.
Náírà.
Naira Marley ò dẹ̀ rẹ́ anybody. Naira Marley ò rẹ́ anybody tiẹ̀, ó ń tọ́ òun
Ṣíṣá níṣu, ṣíṣá níṣu.
Ṣáṣá níṣu náà. Ah, ẹ fi iṣu sọ́dọ̀ ewúrẹ́ ní kí ewúrẹ́ má jẹ́, so possible ni? Naira Marley kẹ́ ti máa débẹ̀ gan. Òun dẹ̀ lélẹ̀ available dẹ̀
Don't forget, General, ẹ má gbàgbé. Ẹ má gbàgbé pé Ìyábọ̀ Òjó náà Marlian ni.
Ẹ Naira Marley náà ti jẹ́, ó ti jẹ́ iṣu Ìyábọ̀ Òjó, ṣe bí nǹkan tara fi ń ta náà nìyẹn. Thank you jàre, Gladiator.
Ìta ni bàbá bébì, láàrin iṣẹ́ tí oní bàbá rẹ̀ sí. Ẹni tí sí kọ́ ni bàbá bébì, bàbá olówó ló padà ní bàbá bébì.
Bàbá olówó ló padà di bàbá baby. Bàbá olówó ló padà di bàbá baby. Wọ́n ń sọ fún Mohbad ni pé bàbá olówó òun ló máa fún bọ̀ fún ìyàwó ẹ̀ lóyún o. The truth of the matter ni pé kò sí nǹkan tó ń lọ láyé Wùmí tí Naira Marley ò mọ̀. Naira Marley mọ bàbá Liam. Naira Marley mọ àwọn tó pa Liam. Ó mọ ó tó pa Mohbad, ó mọ 100%. Naira Marley kò kàn fẹ́ dá sí ni, nítorí Naira Marley àtàwọn tó pa Mohbad náà wọ́n ní business ọjọ́ ń ṣe.
That's the truth of the matter. Wọ́n scratch back ara wọn ni. Dáhùn tẹ́lẹ̀ fi sọ pé Naira Marley, táwọn kan sọ pé ah, Naira Marley máa gbé wọn débẹ̀, ó máa gbé wọn débẹ̀. Èmi sọ pé ẹ má expect ẹni látọ̀dọ̀ Naira Marley, nítorí you rub my back, I rub your back, òun lọ̀rọ̀ yẹn jẹ́. Naira Marley mọ àwọn tó pa Mohbad, ó mọ bàbá Liam, ṣùgbọ́n àwọn ní àwọn ò gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì kó tó wá da fáánù. That is it. Àwọn ò gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì kó da fáánù. Òun Naira Marley ń fi ọ̀rọ̀ yẹn ṣe lórí ọ̀rọ̀ Mohbad, pé tí alákatá, tí akátá bá léwó, pé kì í ṣe ẹnu aládìyẹ lẹ́kàn ti gbọ́. Òun ni Naira Marley fi sọ̀rọ̀ yẹn ṣe o. 100 Naira Marley mọ ikú tó pa Mohbad. Ó dẹ̀ mọ̀ pé Liam kì í ṣe ọmọ Mohbad, ṣùgbọ́n ẹnu ẹ̀kọ́ ni wọ́n á ti gbọ́ pé ìyá tíṣà kú. Òun ni Naira Marley fi ṣe tó fi dákẹ́, nítorí táwọn bá kì fún ni, ìyẹn máa ń kì fáwọn padà ni. Nǹkan Naira Marley fi ọ̀rọ̀ yẹn ṣe nìyẹn. Thank you, Gladiator Edinubu.
Àìmọye DNA tó ti yí, wọ́n yí gbogbo máa lè tó ti bí. Gbogbo
Àìmọye DNA tí wọ́n ti yí, kẹ́lẹ́ mọ̀ pé there is a serious plan in place láti yí DNA result yẹn sẹ́. Àìmọye DNA.
Ọ̀nà ló ti di àìsí fi ṣí kọ́kọ́rọ́ ti ṣí. Àríkẹ́ wá mi wálé. Mo fún ní one round, ó la ó gbé sẹ́nu. Mo fún second round, ó kúrò lọ sọ́dọ̀ Sùlà. Same day ó fún ní third round, ó kúrò lọ sọ́dọ̀ Náírà. Same day ó fún ní fourth round. Bẹ̀lẹ́ Ti dé.
Ẹ̀gbọ́n náírà.
DNA is needed. Bẹ̀lẹ́ ti ṣó oyún ti dé. DNA is needed. Now, tani bàbá baby? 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 Question I'm asking by. Ta ló bímọ fún wọn ìyá ẹ̀? Ó gba bí three country. Morning, afternoon and night. Wọ́n bí kí ló ṣẹlẹ̀ gangan? DNA test ló di dandan. Má lọ gọ̀, má lọ lù káàdù. Ọmọ ọlọ́mọ ló ń wọ́n tó ń káàdù.
Ṣe rí ọ̀rọ̀ yẹn tó lágbára? DNA ó di dandan. Má lọ gọ̀, má lọ lùsgáde o, ọmọ ọlọ́mọ lòún ló. Ah, God of mercy.
Wọ́n ti sọ fún ní DNA kò gbọ́ràn.
Olóhùn sísá mi, ṣùgbọ́n fún mi ní pàtí. Ìyọ̀bọ̀dì, ìdí my body. Olóhùn sísá mi, ṣùgbọ́n fún mi ní pàtí. Àríkẹ́ wá mi wálé. Mo fún ní one round, ó la ó gbé sẹ́nu. Mo fún second round, ó kúrò lọ sọ́dọ̀ Sùlà. Same day ó fún ní third round, ó kúrò lọ sọ́dọ̀ Náírà. Same day ó fún ní fourth round. Ẹ̀lẹ́ ti ṣó oyún ti dé. DNA is needed. Ẹ̀lẹ́ ti ṣó oyún ti dé. DNA.
Meanwhile, general, nǹkan tí wọ́n ń sọ fún wa bíbí ìbáyìí, ṣe rí orin yìí, kì í ṣe pé wọ́n dìídì kọ́ lọ́n lọ studio lọ kọrin yìí o. Inú sitting room nírọ̀lẹ́ ọjọ́ kan nákàndéédé jókòó nákàndéédé bẹ̀rẹ̀ o.
Freestyle ni. Freestyle ni. Ibẹ̀ náà ti compose orin yẹn.
And somebody will record it.
I'm telling you.
So bó ṣe bí pé wọ́n kàn wọ́n pè nǹkan nílọ̀ fún yàn, ó wà wálé, ó la ṣé kìnìún yẹn ni igbó tó ló máa ń rap, nǹkan tó máa ń rap nìyẹn lẹ́nu. This guy.
Gladiator Bola, thank you very much. Even we even heard pé there was a lady tó yẹ pé bóyá girlfriend máa sí, ó ní wọ́n warn Mohbad, even àwọn Naira Marley and co, wọ́n warn ẹ̀ nípa Wùmí wípé ọmọ yìí kì í ṣe ẹni tó lè fẹ́. Wọ́n ní wọ́n warn ẹ̀ pé ọmọ yìí ajágboro ni, public toilet ni, public commodity ni, òní password. Wọ́n ní wọ́n warn ẹ̀, ṣùgbọ́n nítorí wọ́n ti lo oògùn mọ́ fún Mohbad, òun ló fà á, kì í ṣojú lásán. General Ayékòótọ́, sorry to delay you, you have the floor, General Ayékòótọ́.
Ayé máa Sọ mo wà ń bí o, mo wà ń bí o.
Bẹ́ẹ̀. Ẹ jẹ́ bá a pa àtàkù èèyàn mẹ́ta kó sẹ́ǹdẹ̀ sí èèyàn mẹ́ta mẹ́ta o. Ẹ kàkà tiẹ̀ máa rólu. A fẹ́ ṣe forensic o, a fẹ́ ṣe Florence o, a fẹ́ ṣe Gùrẹ́sì o, a fẹ́ ṣe Mohbad fàṣì o. Ẹ jẹ́ kàkà tiẹ̀ máa rólu. Ẹ kàkà tiẹ̀ Viper, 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 níbo ló wà? Níbo ló wà? Ẹ̀mí ló mú pè ẹ́, ẹ̀mí ló mú pè ẹ́. Let me read it for you. Forensic, forensic, Florence, Orensi, Gùrẹ́sì, gbogbo ẹ̀ la fẹ́ ṣe pọ̀, ó máa lawó lọ.
Ẹ ṣé o, thank you, thank you.
Good afternoon. Yes, Darusha was also mentioned that. Okay. Thank you, everybody. Good afternoon. Good morning. Justice for Mohbad. My name is Ayekuto. I changed my name from Talk is Cheap yesterday, and I changed it to Ayekuto. When I look around and see that the people fighting themselves on other platforms know the truth. They know Baba Mohbad was not lying. And then all they could do is to tag Baba Mohbad different bad name. And I just sit down and I think that, oh, these people, God of Baba Mohbad is dealing with them. Yesterday, Aries knew all along, just because Aries did not have a way on Baba Mohbad to force Baba Mohbad to take B&S from the first stage, second stage, and the third stage. I become that Baba Mohbad did not know how to do anything. Baba Mohbad is da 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 da. But yesterday, after forming their crew and forming their club on Green Hub, WhatsApp, after they have met, after they have consulted themselves, after they have planned, they come out to execute. And instead of every plans they have to yield and affect Baba Mohbad, is affecting them. Yomi turned them to ATM. They go, all of them come together, put money together and give it to Yomi. Why are they doing it? To spy justice for Mohbad, those that love Baba Mohbad. Yesterday, they come out, I mean, they both come out different time and they start talking, insulting themselves. I don't know why someone will lose or lost a child. And we see ourselves as Nigerian. I don't want to know the path where we come from Nigeria. We met and we say we want to stand by this man to get justice. And because the man was not listening to us to ride or to drive him like a car. Because once you start your car, you be the controlling of that, I mean, the controller of that car or the vehicle. And everybody begin to become that I'm big. I have a platform. I'm the owner of this platform. Baba Mohbad, ẹ máa gbà, this, da, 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 da. The result came out about 3 days ago and yesterday. They were clothed in shame. I look at them and I shake. At this junction, I don't know who is standing and I don't know who is sleeping. But at this junction, if anybody wants to get out of justice for Mohbad, either you are with Baba Mohbad, either you are against Baba Mohbad, if you want to go, nobody will notice you. We have passed that stage that we say, ah, we don't know where we are going. Now we can see clearly. I don't know who sing that song I say, "I can see clearly now, the rain is gone." Yeah. I can see all obstacles on my way. Baba have seen all obstacles on our way. He can see clearly. And he knows that I mean, he's on his way to his destination. The destination is justice for Mohbad. Either the government of Lagos State like it or not. If they say they will not give that justice in peace, Baba will force that justice out of their hand. That's the way it is. So if you think you are big in justice for Mohbad, ah, if I'm not there, they go nowhere. Mo fi ẹ́ rẹ́rìn. They are nobody. If you wake up tomorrow and say, "Ah, tí n bá lọ, wọn ò ní lọ bí kan," irọ́ ló pa. I said I listened to the people that say Baba will still come back and beg them for money. That Baba will still need. I listened to them on their platform.
èèyàn ṣòro máa gba 9 million. Ẹnu wọn ni mo ti kọ́kọ́ gbọ́ pé bàbá Ṣítù máa gba 9 million pẹ̀lú owó tán jẹ Ṣítù tẹ́lẹ̀. Ẹni yẹn calculate 23 million. Mo dẹ̀ rẹ́rìn pé tó bá ti padà wá, àwọn ò ní dáwó fún un. Mo wá rò lọ́kàn mi pé tẹ́ni ọ̀bá wa bẹ̀yìn fowó ńkọ́. Do you know that? Because they are aware that our ways are not God's way. God's way is always different. God's way is always different. The person that God will use to foot bill is marked already by God. At the right time, God will use that person. And if you are fortunate enough, God use you at the junction. Don't think in the next junction, God is going to use you. Forget. So, because God used you to pay money into GoFundMe, and you are sitting down and tọ́ba ti gàdá dé, láti gàdá àwọn ṣe báwa là ń sọ̀rọ̀ tán bú wa. Ó ti dóhùn ìlú apáti, let me just tell you that they have used you and that's it. Anybody that give justice for Mohbad money and you come here and boast and start dragging Baba Mohbad, already the profit of what you do, you get it, you gain it. So don't look up and say, "God, I have helped before." Mm-mm. Because God will not listen. Justice for Mohbad, Baba bury Mohbad for peace of mind. Baba say, "Ẹ jẹ́ ká lọ sin." And Baba know that this is my pain. Let me bury my pain and go and live in my house and be begging God if it's my sin. Everybody come out. And I'm part of those people that say, wọ́n gbọ́dọ̀ wú ọmọ yẹn ní sẹ́. Even though I am not in Lagos, I am not close to government, I am not in Nigeria. I am talking on my, this is how I lay on my bed because right now I want to sleep. And I will say, ah, nígbà tán bá wú òkú yẹn. Like, and when this body was exhumed, I was really happy. I say, yes, wọ́n máa mẹni tó pa á. Then nígbà tí wọ́n á sọ pé wọ́n máa mẹni tó pa á, wọ́n máa mọ nǹkan tó ṣe. At this junction tá àti ẹ̀ tí ìwà gbéra kí n wá ní mo ti yọwọ́, àmọ́ ti dé dójú ti ara mi àti ìdílé tí mo ti jáde. Because mo ń halẹ̀ níbí lọ́jọ́ yẹn ni, ah, mo máa dúró ni tọ́ máa fi rí. Ah, màá tí ì dúró inquest parí. Àwọn tó ń ní irú determination mi, those that say, "Ah, I will stand to the end." Àwọn kan ti wither the way. Àwọn tí ò wither dáadáa tó jẹ́ pé wọ́n rọra ń lọ gúrẹ́gúrẹ́gúrẹ́, they are insulting Joseph Aloba day, night and afternoon. Where is our love? Where is our empathy? Where is our conscience? Where is our dignity as human being? Everybody want to take the glory, forgetting God, that God is the honor, the one that honor is due. That's it. God is the one that will take the glory of justice for Mohbad, not myself, not anybody, not even Baba Mohbad. Because I remember vividly when we started this journey, Baba said, "I give everything into the hand of Almighty God to lead." Why is Eric saying if they want to get justice and everything will be from my platform? Another person will say, "Be breaking news, breaking news." What is breaking that news? That we have been here, something that is glaring, and government is turning us up and down. What is that thing that we want to break, and what is the news in the death of a young man? Tó jẹ́ pé àwa gan tá a jẹ́ òbí, ó máa máa pa wá lẹ́kún. Sometimes when I just look around, that's why my name, someone will say, "You change name every time." When I change my name to Talk is Cheap, I heard somebody say, "Hey, hey, Baba ò ṣe dáadáa." That's why I said, ṣọmọ tí yín ti kú rí ni? Tọmọ tí yín bá ti kú rí, I remember that I said it on the platform as ṣọmọ tí yín ti kú rí ni?
Ọmọ yín bá ti kú, ẹ kọ́ bàbá bẹ́ẹ̀ ṣe ṣe tó dẹ̀ jẹ́ pé irú ikú tó ọmọ yín kú ni Mohbad kú yìí, then á jẹ́ pé ẹ ti ní handout, ẹ ti ní ìwé tí bàbá lè. Some people did not know that kò sí bó ṣe lọ́gbọ́n tó. I don't know how brave, how wise you are, that when something of this magnitude happen to you, ìwọ ló máa gọ̀ jù. Maybe some people don't used to think that Baba was called, Mohbad was sick. And ìgbà tó dé tí omi ọmọ ẹ̀ kan pè pé wọ́n ní àbúrò òun ti kú o, bọ̀ òun ò mọ, ẹ ṣáà ṣe nígbà tẹ́ ẹ ti gbọ́, ẹ máa lọ. Because ẹ ka sára, it's just like ẹ ṣe nígbà tẹ́ ẹ ti gbọ́, because ẹni yẹn ò sí bẹ́ẹ̀, ẹni yẹn gbọ́ ni. And àwọn tí bàbá jókòó sí tì nínú orí omi nígbà tó ń lọ, they were not talking like as if Mohbad died. They were talking as if wọ́n ti gbé kúrò lọ hospital kan, kinní kan, ẹ lè padà sílé, ó ti ń ṣe kinní kan. Bàbá débẹ̀, ó bá òkú ọmọ tó ti embalm. Please, àwa tá a ti bí ọmọ, tá a ti tọ́ ọmọ, àtẹni tó tiẹ̀ sì lóyún tó yẹ pé oyún yẹn wálẹ̀, kì í ṣe nǹkan tí bàbá prepare fún. Wọ́n dé, bàbá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, bàbá ní wọn ò tiẹ̀ try. Ó nígbà tí wọ́n ti rí i pé wọ́n ti ń gbé láti yàrá kan sí yàrá kan nínú pain, nínú interview ni bàbá yẹn fi sọ̀rọ̀ lọ́dún ẹ̀. Mo ní ah, nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ló nígbà tó ti sick tán ti rí, ó ní wọn ò pé òun, ó ní at least gbà tó ti rí bẹ́ẹ̀, ó ní wọ́n á gbé lọ sí hospital. From his pain he was talking that day and I felt it. Àwa yẹn la máa dúró síbí, a máa máa rojọ́. Bàbá ó ti ra mọ́tò, ha, bàbá wọ́n ti ṣé mọ́tò yẹn kó dọ́ dá mọ́tò yẹn padà kí Mohbad jí lé ní ẹ ní bèrè lọ́wọ́ bàbá pé èwo ló máa mú, èwo ló máa mú? Á mú ọmọ ẹ̀, because ọmọ yẹn á dirún digba fún ọmọ yẹn, á máa tọ́ ìyá ẹ̀. Bàbá ní òun ti wò ó pé tí òun bá kú, òun ti réyàn fi ẹ̀yìn sílẹ̀ fún. I don't know where these people are coming from, but tó bá ti wá di pé at the time tó bá ti di pé kán máa sọ àṣírí tó ti jọ kó ara wọn sí lórí green app, a máa gba àlìsàn ta o, àlìsàn bí o, ọ̀rọ̀ yẹn ò ṣe ń sọ ọ̀rọ̀ wúlẹ̀.
Màámi ayé kò tọ́, ẹjọ́ mo fọwọ́ àti ọlá mo fi dín in lẹ́nu mọ́. Nǹkan kan cross mind mi ń sìn, something just crossed my mind. You know when you said bàbá ní wọ́n á ń gbé láti yàrá sí yàrá. I'm just thinking out loud. Tó bá jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ lásán yẹn ní Kòròdú yẹn nìkan ló ṣẹlẹ̀ sí Mohbad nìkan títí wọ Tuesday táwọn sọ pé kú yẹn, wọ́n á pe bàbá ìjọ Sunday, wọ́n á pe ìyá ìjọ Sunday, I mean ìjọ Monday. Tó bá jẹ́ wípé that small scratch yẹn was what led to Mohbad being unwell from Monday until he passed on on Tuesday, as reported by wife, they would have called the father to come. For the way I'm looking at it now, I'm just looking in my head, what happened to Mohbad Sunday midnight, Monday was horrific. And they did not want anyone to see it. They wanted to cover it up. That was why they did not invite the dad. Thank you very much, Mommy. Maba submission, yín lọ ma. I apologize for interrupting you. Thank you.
No problem. Yeah, mo pé there was a time, I mean, there was this thing that they said, because sometimes when we are talking, I talk because I'm from the beginning of this case. And I went down like maybe people forgot where we are coming from. Mama Mohbad was called on Monday, or Mama Mohbad called them on Monday. A dẹ̀ rántí ibi tí Wùnmí ti sọ pé ṣé ẹ gbọ́ nǹkan kan ni. Mama Mohbad said that. Mama Mohbad was there that Monday. Kò sí abiyamọ gbogbo wa lónìí àbí báwọn náà ṣe máa ń sọ pé gbogbo àlà ń ṣòwò ògún. Bá ṣe wà yìí, kéèyàn bí mo ṣe wà l'Amẹ́ríkà yìí, kí n ní ọmọ sí Nàìjíríà, kẹ́nìkan wá pè mí pé ara ọmọ yìí ò dá o, Ẹ̀mí mi ò lè balẹ̀ ọ̀hún tí tọmọ yẹn bá gbé fóònù tó kọ́, "Mummy, I'm getting better." Báwo wá náà ṣe máa pè ya Mohbad pé Ọlọ́run jẹ́ kí n rí kọ̀ọ̀kan o, kó má débẹ̀ lọ́jọ́ Monday yẹn? And at the end of it, ìyá Mohbad ó tún sọ another one, ipò òun ò wọlé nígbà tí wọ́n wá pe àwọn pé Mohbad kú lálẹ́. Ṣé màmá Mohbad ló sọ fún wa pé kò sí stabbing lára ẹ̀? This body that you did not see, tó o rí ìjọ tó o ti rí Mohbad gbẹ̀yìn, probably it's on Saturday, kò dẹ̀ kú ngbà yẹn. Ìgbà tó wá sọ pé kú lọ́jọ́ Monday, ọjọ́ Tuesday lálẹ́ tẹ̀ débẹ̀, olóòwọlé. Then ta ló wá fún ẹ ní picture ara Mohbad pé kò sí wound ńbẹ̀? Like I was saying, kí ló wá mú máa
General, ṣe rí ìyá Mohbad ẹ, ó máa gbẹ́nu sí mic ní high court, ẹ lọ kọ sílẹ̀.
Bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ìyá Mohbad kò la ẹnu ẹ̀ sọ nǹkan kan. But being that pé ẹ ti wá ní ẹ̀tanú pẹ̀lú bàbá because you want to, bàbá ti kọrin, bàbá ti kọrin, ó ní ọdún tó kọ́kọ́ wá sí record lọ́dún tán bí àdúrà, because mi ò ń gbàgbé tí bàbá yẹn bá jáde tó bá ń sọ̀rọ̀. Yesterday I came out, mo dẹ̀ put record kan straight pé bàbá kọ́ ló sọ pé òun gbé ògo òun fún Mohbad. Wùmí ló lọ lé babaláwo tó lọ béèrè, ó wá ń sọ fún bàbá. Bàbá wá ní à wọ́n ló lọ tó ti lọ gbọ́rú eléyìí. Bàbá wa ní àwọn gbọ́dọ̀ gbọmọ wọn lọ́wọ́ ọmọbìnrin, gbogbo nǹkan ló pèsè lọ́wọ́. Wùmí ló wá sọ fún bàbá pé wọ́n sọ fún òun pé bàbá gbé ògo ẹ̀ fún Mohbad, pé bàbá dáadáa ni bàbá, because táwọn míì bá fẹ́ sọ ẹ Wùmí ló lọ wádìí, ló lọ ilé aláwo àtoníṣègùn. So Wùmí ni Rúsídà Mohbad ó ní fact. Day before yesterday, nínú ilé yìí láàárọ̀ around 5, mo kàn jí látọjú oorun ni, ọ̀rọ̀ justice for Mohbad ló wá sọ́kàn mi tí kí ló wá pa ọmọkùnrin. And mo dẹ̀ ń gbọ́ tí ẹ̀mí yẹn dẹ̀ sọ fún mi pé nǹkan tó mọ̀ ni, pé nǹkan tó mọ̀ ti pọ̀ jù lórí ọ̀rọ̀ ọmọ tó ń gbé kiri yìí, nǹkan tó mọ̀, nǹkan tó gbọ́ tó wá fi takú pé wọ́n á lọ ṣe DNA. Ṣẹ́ẹ̀rí Wùmí ṣe nǹkan fún tán, ó wá filẹ̀ kó máa kú wẹ́rẹ́wẹ́rẹ́. Tán bá sọ fún Wùmí pé ọ̀rọ̀ yà á débi tó dé yìí, á ní rọrùn. Ṣùgbọ́n kí ló tún ṣẹlẹ̀? Ó tún ti ète bọ́, ó tún ti fi rọ́, ó fi rọ́ da orí wa lọ bí tá a fẹ́, ó fi irọ́ dà wá lọ bí tá a fẹ́. Dó pé bó ṣe fi rọ́dà àwọn èèyàn, kò fi rọ́dà èmi o. I never for one day kí n rí reason tó fi sọ fún mi age ẹ̀. Anybody tó bá ń gbọ́rọ̀ mi, tó bá lè sọ reason tí age Wùmí fi jáde pé I'm just 24 years nígbà tí Mohbad kú tó fẹ́ lọ sin Mohbad, mo fẹ́ kẹ́ni náà wá sọ fún mi. You are 24 years. Ọmọ ọdún wo ni ìyá ẹ nígbà tó bí Kàrímọ́ tó filẹ̀ tó sá lọ? Gbogbo àwa tá a wà lábẹ́ ohun yìí, how old are you nígbà tó lọ lé ọkọ tó lọ ẹ̀wà responsible? Tí a bá rí anybody tó wà níbi tó pé 20, tó pé 50, tó ní first child of 26, 27 and 20, 25, kí ni age yẹn? Because age yẹn a máa ti yá gbàgbé. I'm nothing but yẹnyẹnyẹnyẹnyẹ. Irọ́ ló pa. Ṣé age ni mọ́nì ọkọ ẹ̀ tó kú? Nǹkan tó ti mọ nǹkan tó máa sọ síta, táwọn máa sọ pé ọmọ kékeré ni o, ọmọ kékeré ni o. Bàtà àwọn màmí lọ ilé ọkọ, ọmọ ọdún 18 ni wọ́n. Wọ́n dẹ̀ bí ọmọ, wọ́n dẹ̀ responsible fún ọmọ wọn. Tí marriage míì gan ò bá work tán, walk away, wọ́n á walk away.
Pẹ̀lú àwọn ọmọ wọn ni nígbà yẹn. So when you are 24 and you go marry and have a child for a man and ọkùnrin yẹn kú, wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, ó wá lọ́mọdé ni ẹ́, ọpọlọ ẹ ti yòrò ní nígbà tó fẹ́ lọ fẹ́ ọkọ. Wọn ò sọ fún ẹ pé marriage is your responsibility ni. Ó mọ̀ pé responsibility ni marriage ni? Ṣé o mọ̀ ṣé asset ni marriage ni àbí liability? Ìgbà tó ń wọnú ẹ̀, ṣán sọ fún ẹ pé tó bá ti débẹ̀ o, ò ní ṣe nǹkan kan, tó bá kàn bímọ, ọmọ yẹn ò ní jẹun láàárọ̀, kò ní wọṣọ, kò ní ṣe nǹkan kan, kò ní fọnú, tó bá ṣáà ti jábọ́ lára ẹ̀ báyìí, iṣẹ́ tiẹ̀ ti parí nìyẹn? Tó bá ṣe fẹ́ anybody tó lọ bímọ, you are responsible for your husband and your child. Your husband is responsible for you and the child, vice versa. Ìfẹ́ ni ẹ wá kú, wá bèrè pé kí ló pa, wá sunkún pé èmi ò àmì mi ò fọ́ mi ì tiẹ̀ kó jẹ, ó kọ̀ wó pé kí ló ń sọ. 24 years yẹn mú mi lọ wo ibi tí wọ́n ti gbé Mohbad sínú kòtò, mo fẹ́ wojú ẹni tó ń sunkún. Ẹ wò ó, like I'm saying, àwọn people yìí kóra wọn jọ in numbers, wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lòdì sí bàbá Mohbad. Gbogbo ọ̀nà tán bá lè gbà láyé kọ́ ṣàbá máa yẹn wálẹ̀ ni, kọ́ ṣàbá máa yẹn wálẹ̀ ni. Mo máa ń béèrè question kan pé ṣe rò pé coincidence ni ká ní àwọn lọ́ọ̀yà, property lọ́ọ̀yà mẹ́ta lórí case? Mo sọ, mo níṣẹ́ coincidence ni? Wọn ò fẹ́ ká mọ nǹkan tó pa Mohbad ní kò kàn wọ́n mọ̀. Ẹni tó bá kọ́kọ́ lay hands ẹ̀ sí estate Mohbad, ẹlòmíín sì náà bá sọ pé Mohbad estate, wọ́n máa rò bóyá lé ló kọ́. Wọn ò mọ nǹkan tó ń yẹ Mohbad estate. Wọ́n ní à ẹni tó bá kọ́kọ́ lè tó sign, tí bàbá bá lu ọwọ́ pẹ̀lú ẹ̀pà tó sign contract pé ẹ àṣà my lawyer tàbá ti rówó ìgbà, 20% is your own. Nǹkan tó ń lé nìyẹn. That's why tẹ̀lé property lawyer tó pọ̀ lórí ẹ̀. Gbogbo àwọn àgbàyà, àwọn àgbàsọnù, àwọn tán láwọn chairman ìjàpá mẹ́ta, àwọn sakumuma, gbogbo wọn, àwọn olórí burúkú tó kóra wọn jọ yẹn, olè tán máa jà ní gbogbo wọn wá wá, olè tán máa jà ní gbogbo wọn wá wá. Àti kí náà ti ń pè é, kí náà, African Television, they are all in the same class. Àti ẹlẹ́nu ṣọ́kọ́tì, they are all in the same class. Olè.
Do you mean forensic and forensic àti forensic forensic?
Àti ó ṣe orin fún bàbá, kó tiẹ̀ sọ pé bíntín ló gbé bàbá wá bá ẹ, kó tiẹ̀ sọ pé bàbá ló bẹ̀ẹ́ tó wá kọrin, ó máa ní percentage tó yẹ kó jẹ́ ti bàbá nínú owó tẹ́ bá pa. Wọ́n ní oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Kí ni ààlà tó wà lórí orin yẹn láàrin bàbá Mohbad àti Láti Ògúnfẹ? Tó bá wá tà tó tà nínú orin yẹn, ó ṣe sọ fún bàbá yẹn pé bàbá, orin yẹn wà lórí YouTube o, à ń ṣe o, àwọn marketer ò báyìí ni o. Olóòjèrè lórí ẹ̀, olóòtà. Bàbá fẹ́ pọ̀ sókè rajà kan lọ wá bí míì ti máa ṣorin wọn, inú ń bí ẹ. Ṣé kó wọ́n máa kọrin fún èèwọ̀ tó lóòtà tó lókùtà borí ẹ ni? Kí bàbá kò máa kọrin fún ẹ.
Kò yé mi o.
Olóòtà, wọn ò dé bẹ́ẹ̀ rojọ́ mọ́. Ṣé kí bàbá wa máa ṣe orin fún ẹ? Because èmi ò mọ báwọn èèyàn ṣe máa ń ronú. Bàbá ó ń kọrin, ìwọ ò ń ta orin. Olóòótọ́ onítọ̀ ìtọ́ gbé sígbà ẹ o, òkúta bò ẹ o, ò ríta o. Bàbá dẹ̀ ní òkè jẹ́ wo ibi tí òkúta ò sí ní bò wọ́n. Ó wá bẹ̀rẹ̀ sí ń bínú, ó wá bẹ̀rẹ̀ sí ń bínú. Kí ló ń bí ẹ nínú? If you have done the necessary thing, kó market orin yẹn, kó jẹ́ kí orin yẹn change life bàbá yẹn. Àwọn èèyàn kọrin ẹyọ kan náà tó change life wọn. Àwọn ọmọ kéékèèké kéékèèké tó ń kọrin yẹn orí YouTube, orí Black App tower, ẹ̀hún máa polówó orin yẹn ní ṣẹ́jú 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 ṣẹ́jú.
Wọ́n máa make orin yẹn kí gbogbo èèyàn máa gbọ́. Tí àwọn Christian gan bá gbọ́ orin bàbá tó ń invite bàbá sí different churches, tó máa bọ́ sínú level àwọn kí wọ́n ti ń forúkọ ẹ̀, àwọn Àlàbí, Tọ́pẹ́ Àlàbí, àwọn ọdún sí àwọn gbogbo wọn. Ṣé bàbá máa sọ pé ẹ̀ ṣiṣẹ́ tó ni orin tí ẹ̀ play lórí platform tí yín gan tẹ́lẹ̀ tí ń ṣe Justice for Mohbad? Ẹni mélòó lẹ play orin bàbá fún bẹ́ẹ̀? Kẹ́ sọ pé orin bàbá ni ẹ jẹ́ ká polówó ẹ̀ o, kẹ́ sọ lórí ibẹ̀ yẹn for one minute. No, I've never seen you do that. Bàbá wa lọ kọrin bí mi, ẹ wá bínú, ẹ wá bẹ̀rẹ̀ sí gather àwọn èèyàn láti ṣiṣẹ́ lòdì sí bàbá yẹn. Àwa ní àwọn tó ń tẹ̀lé bàbá ò ní sọ̀rọ̀. Abẹ ti ya wèrè, abẹ ti wọ́ wèrè. Òun lọ́lọ́ ṣe túmọ̀ àṣírí gbogbo yín sórí black app lánàá àdìgbà ìjẹta. Gbogbo ibi tí ẹ bá kù sí lọ́lọ́run máa gbé yín jáde, á wá fi yín ṣe ẹ̀sìn awọ́rò. Ìkébè super àti ẹ̀ ń ṣe pàpàpàpàpàpà, ó ń ka text message onítẹ̀. Àwọn tó ní text message, àwọn ni wọn lọ sí kóòtù ló yẹ kó gbé ẹ lọ, kó má pọ̀ ọlọ́pàá. Ṣèbí wọ́n ti láwọn ọlọ́pàá. By the time tó bá dé kóòtù yẹn, ibi tó ti rí messages tó ní messages, because that's their private discussion, that's communication tó yẹ pé láàrin ẹni méjì ni. Bóyá o ṣiṣẹ́ ní network, kí ló ti ń pè, bóyá Glo àbí MTN, bóyá o ṣiṣẹ́ bẹ̀ tó fi mọ tó fi lè lọ bring out all those things, wàá ṣàlàyé ẹni tó fún ẹ tó wá encroach privacy àwọn ẹni ẹlẹ́ni. Ó wá ń ṣẹnu bí ẹnu olórí burúkú, ó wá ń kà ẹpẹpẹpẹpẹ ẹpẹpẹpẹ ẹpẹpẹpẹ, because àwọn wọ̀nyẹn náà wọ́n ti jẹ́ dodo, wọn ò lè sọ dodo ọwọ́, wọ́n ti kọwọ́ sí ṣọ̀lọ̀, wọ́n ti kí ara sí ṣọ̀lọ̀. Wọ́n kàn máa ń ṣe bí ẹni tó lẹ́nu ni. Àwọn náà gàn jù lójú ara wọn, àwọn dẹ̀ náà gàn jù. Èèyàn kan á wá máa play ẹ nǹkan tó message to send to another person, ẹnìkan á wá máa print ẹ̀ jáde, á máa kà fún ẹ, á ní àwọn record kan náà wà bẹ́ẹ̀ o, ìwọ̀n yẹn ò ṣe kinní kan o. Kò tó bá jẹ́ bàbá Mohbad, ẹ máa gbé jòkó tì í. Àbàbá come out today, àwọn ọ̀rọ̀ tó sọ, àwa ló ń bá wí, àwa ló ń pòwe sí, àwa ní igi ewédú, àwa ní. Because ẹ ti ju ọkọwọ́ bó ṣe lọ, ẹ ti kọwọ́ sí nǹkan tí ò yẹ kẹ́ kọwọ́ sí, ẹ ti gba ibi tí ò yẹ kẹ́ gbà. At this point, mo tún sọ, tẹ bá fẹ́ lọ nínú justice for me, mẹ́ni tó jẹ́, including myself, tẹ bá fẹ́ lọ nínú justice for Mohbad, mo máa ń sọ, when you get down from the train, ó ti kún àwọn mi. By the time tá bá tún tó bá tún sáré tẹ̀lé wa tó fẹ́ wọlé, ó lè ríbi jókòó sí, because train àtún ti fi ẹ́ lẹ̀. Èmi ń sìn general dúpẹ́ lọ́wọ́ Abọ́sẹ̀dé ipò padà wá. Àwọn míì wọ́n wò wálé FYP tẹ́ ẹ̀ mọ̀ tán tẹ̀lé case secretly. Bẹ́ẹ̀ bá ṣe roll account fún bàbá Mohbad, wọ́n á fowó sí wọn ní wá pariwo. They follow and they pray nínú ìṣọ̀kan. Àwọn wọ̀nyẹn gan ló fowó sí ìjà wá táwọn wá bí tá máa pariwo bí ẹ̀rọ àlọ́ta. A máa ṣàṣe wọn, a máa ṣàṣe wọn, àwọn aláṣẹ wọn. Ah, tí ó bá jẹ́ mi, bàbá ò lè jẹun lálẹ́ àná. Irọ́ ló pa. Gbóúnjẹ kó wá wo ibi tá pa bàbá. Gbóúnjẹ akóra dáradára yín kúrò ibi tọ́lọ̀ àti dójú tì yín. Mo máa ń sọ, ìwọ Papariano, ìwọ Latisne o, ìwọ Eris o, and so on and so forth, bíntín ẹ̀kọ́ owó ní kókó ẹlẹ́nu yàtọ̀ ara gbogbo wọn pátá. Ọlọ́run ti gbede ibi tó máa ti dójú tì yín. Ó ṣe ha yín ni, kò tí wọ ara yín dáadáa. Gbogbo yín pátápátá, àtẹnitá support bàbá láàárọ̀ tí ò ní ọpọlọ ara ẹ̀. Mo máa ń sọ, ọjọ́ wo ni mo wà lórí platform kan, mo bá mi sí prime pivot ń bẹ ẹdẹ tó mi yọlá. Mo ò kí ẹ o, mo ò kí ẹ.
Bọ̀bọ̀ tó ti gba pátá gbogbo àwọn everybody tán yẹn tó fi ẹ jẹ.
Ẹ wò ó. Ọlọ́run ẹ mọ̀mí etí mo ní ẹbí ò kí o.
Pátá one.
Mo bọ́lẹ̀,
Olùgbàpátá one.
Mi ì tiẹ̀ lè imagine.
General.
Faith mi.
Mo ní advice kan fún yín. Tẹ bá ti rí the music, ẹ jẹ́ máa sá lọ. Nǹkan ẹ lè gba pátá o, kò sí ẹni tí ò lè gba pátá ń di ẹjọ́ Ọlọ́run ìbẹ̀ yìí.
Ẹ Jẹ́ sọ nǹkan kan fún yín.
Ẹ má gun platform yẹn o, ẹ jọ.
Fa ọjọ́ tí mò ń sọ̀rọ̀ yìí. Platform tí mò ń sọ yìí, mi mọ̀ pọ́ǹgàn ló wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Bí mo ṣe wọ bẹ̀ báyìí, tó ní à ó ń kí gbogbo wọn, wọn ní ó ti dé. Ó ṣe ní à mọ́mí ọlá òun kí yín o. Mi ì dákẹ́, mo ní mi ò kí ẹ o. Mo dẹ̀ kọ́lẹ̀.
God bless you, God bless you pẹ́ tiẹ̀.
Ọlọ́run ò ní jẹ́. It's not about bóyá ó ń gba pátá àwọn èèyàn.
Ah.
Because àárọ̀ wà ní à Mr. Lọ́ba ló tẹ̀lé o, tó bá ti dọ̀sán táwọn kan àwọn kan bá atẹ́gùn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, wàá tún ní à ẹ bàbá yẹn gan ṣe dáadáa, tó bá tún máa di aago 4.
Mọ́mí ayé kò tọ́ta níná. Mo miss
Olùgbàpátá one in J4M.
Ta níná.
The music pivot ni o. Olùgbàpátá ọ̀gbágbá, olùgbàpátá, the only one, one in J4M. Ó gba pátá, ó dẹ̀ fi ba platform ẹ̀ jẹ́.
Oyè amórí
Pátá ló fi ba platform ẹ̀ jẹ́. Pátá ló fi ba platform ẹ̀ jẹ́.
Oyè
Ẹ mọ̀.
Olùgbàpátá one.
Ó ní nǹkan tẹ̀mí máa ń sọ ẹ yàtọ̀. Èmi ẹ mọ̀ pé ẹ general vengeance, it's not about pé èèyàn ń gba pátá. Mo máa ń wo àwọn nǹkan mi tó bá gbé pátá ẹ̀ fún àwọn ọkùnrin na you sabi. Bẹ́ẹ̀ nǹkan tẹ̀mí máa ń wò ni pé mi ò ní rí ẹni tó ń bú bàbá nínú Justice for Mohbad kí wá jẹ́ kó ya ojú èmi àti ẹ̀pọ̀ nínú àwọn tó máa ń ṣe screen record yẹn pé.
Ó tiẹ̀ ti ṣépè fún bàbá dáadáa, ó máa ń ṣépè fún everybody ní tiẹ̀. Ó máa gbé
Ìgbà tó bá ti bú bàbá nínú justice, ti bú wọn dáadáa, wàá tún lọ repent.
Ọ̀bọ yẹn.
Àwọn kan àti ní mi ò ń ṣe é tí má ti wo ṣàkún ọ̀rọ̀ yẹn, kò sí bó ṣe rí, ọkàn mi ò ní gbé mọ́. Màmá wò pé ah, ẹni tó yẹ pé ó tún lè di wákàtí kan sí nǹkan ní ah, bàbá yẹn ò ṣe dáadáa bíi Papariano, ah, máa yá rìn.
Unstable personality nìyẹn.
Kí lẹ sọ?
Unstable personality disorder ló ń worry.
That's nǹkan tí mò ń sọ nìyẹn pé èmi àti irú ẹni yẹn àwa lè pàdé lórí platform kan.
I agree with you.
Mi ìwà nílè dúró because èmi láti lọ tí mo ti join Justice for Mohbad, September 13, 2023, wọ́n ṣe wọ́n orí kínní orí ẹ̀ Facebook, wọ́n sin Mohbad lọ́jọ́ yẹn.
I agree.
Mo wá ń wo àwọn kínní yẹn. Mo ọjọ́ tí mo ti join ẹ̀, mi tí ìfẹ́ nu ara mi sọ pé in fact, àgbà tí gbogbo àwọn èèyàn kan bàbá yẹn mọ́gi, ẹkún wèrè yìí, ẹkún Cynthia, òun ni mò ń tẹ̀lé kiri. Ẹkún tó sun yẹn tó sọ pé I'm nothing but just 23 years old, I'm 24 years old. Ẹkún yẹn ni mò ń wá kiri ní gbogbo ọkàn mi. Mo ní kí ló jẹ́ kọ́mọ yìí dá orúkọ ẹ̀, àmì éèjì ẹ̀ tó sọ yẹn, ó mú mi tẹ̀lé gbogbo ẹ̀ kiri orí YouTube. Mo wá débi tí wọ́n ti ń sin ọkọ ẹ̀ tán ti ní kó bu yẹ̀pẹ̀ sí. Mo wá zoom ẹ̀, mo wá rí i pé kò sun ẹkún ẹyọ kan, omi ẹyọ kan. Mo wá wo bó ṣe ń ṣe eye contact, tó ń ṣe ọwọ́ sí bàbá yẹn, tó ń nawọ́ sẹ́nìkan kọ́ sọ̀ nǹkan sí àá. Màá wá ní à àwọn wọ̀nyẹn ẹ wá ti wá bú bàbá yẹn. Màá wá ní kínní bàbá tí mo jẹ́ pé from morning to afternoon mo máa ń gbàdúrà pé you will never know a better yesterday, Joseph Aloba. Wàá wá bu, màá wá ní à ìwọ yẹn o, mo wá rí ẹ lórí ibì kan, èmi àti àwa máa tún jọ dúró. Máa lọ kérò má pọ̀ yẹn gangan ni mo fẹ́. So what I'm saying ni pé àwọn tá a rí tí wọ́n túká lórí Black App o, kí n round up submission mi. Ọlọ́run Joseph Aloba tí mo sọ fún gbogbo ayé pé kán lọ research, òun ló dì pẹ̀lú wọn, òun ló dì pẹ̀lú wọn. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí dì pẹ̀lú wọn ni. Ọ̀rọ̀ ẹ̀kú nínú wọn tó ti sọ ọ̀rọ̀ orí Black App, wọ́n ń bọ̀ wá, wọ́n ń bọ̀ bí wá sọ. Tọ́ ọ̀ bá sọ bí kò ní tán. Ṣẹ́rí wọ́n ràn wọ̀nrán pé wọ́n ràn wọ̀nrán ò tí jáde. Wọ́n ràn wọ̀nrán náà ń pè ní ẹlẹ́nu fàràfàrà tó máa ń pè ní bus rat yẹn, òun ló ń jẹ́ wọ́n ràn wọ̀nrán lórí ọ̀rọ̀ iṣẹ́ tí pẹ́ tí gbọ́ ẹ̀ tí gbọ́ side tiẹ̀. Ó yìí ń bọ̀, wọ́n ràn wọ̀nrán yìí ń bọ̀.
Náà yìí bọ̀, ẹ jẹ́ ká ní sùúrù. Joseph Aloba, Ọlọ́run ẹ̀ ó ti fojú gbogbo wọn gbolẹ̀. Ṣẹgbọ́n tí ADC sọ pé ṣe náà wáyé ẹ̀hún ò pé ṣé òun lè recover? Ẹgbọ́n lánàá tó sọ pé ṣe náà pé àwọn èèyàn mọ̀ pé àwọn èèyàn lọ́ọ̀gùn báyìí, wọ́n wá ń béèrè pé ṣé kò àfẹ́ tó mú o, ṣé òun recover? Èyí tó yìn máa sọ tí ò ní recover yìí mọ̀ tí ó jáde sí tó yìn fi ó yìn fi tìjú sí pé ẹ kò sí kankan, òun àtọmọ lágbájá ọmọ. Gbogbo nǹkan tí wọ́n sọ lẹ́yìn níbi tá a ti ń wá justice, táwọn ti ń wá nǹkan tó máa da justice rú, ẹ jẹ́ ká máa wò ẹnu wọn náà lóyìn máa fi kà. Láti onígewédú wàá máa lé bàbá ni pẹ̀lú gbogbo nǹkan. Kí ló ń porúkọ ìlú tó ń gbé island, tó ń gbé nínú toilet, tó ń gbé nínú ṣáláńgá, wàá máa lé Joseph Aloba ni. Ẹ lọ kóra yín jọ kẹ́pọ̀ dáadáa. Kudi Risky, wàá máa lé Joseph ní òní bá. Ọ̀tọ̀ ní kéèyàn lówó o, because ẹlòmíì bá máa ní àwọn lówó. Ọ̀tọ̀ ní kéèyàn lówó, ọ̀tọ̀ ní kéèyàn níyì, ọ̀tọ̀ ní kéèyàn lálàáfíà, then ọ̀tọ̀ ní kí Ọlọ́run wá dúró tìyàn. So tí Kudi bá ń sọ̀rọ̀ tó pé bàbá ní tálákà máa nìyà, tálákà máa nìyà, ìgbà tí Ọlọ́run bá máa dí pẹ̀lú ẹ̀, ó dín ìṣẹ́jú kan lé ní ẹ̀wọ̀ ẹnu ẹ̀ ló fi pé bàbá ní tálákà máa nìyà. Ẹ lò ní bàbá ẹ̀ ní bàbá tiẹ̀ tó bí ẹ tó ṣiṣẹ́ lọ́ọ̀yà títí títí. How rich was your father tó fi lọ gboyún lọ́mọ ọdún 12? A wà ń bí pẹ̀lú ẹ̀, má worry, a wà ń bí pẹ̀lú ẹ̀. Oyún àkọ́kọ́ tó kọ́kọ́ ní tánṣẹ́ àmọ̀ǹpẹ̀ àgbọ́ báwo bí ẹ̀ ṣe tọ́jú ẹ̀ tó nìyẹn àbí? Joseph Aloba single-handedly ó tọ́ ọmọ mẹ́ta. Mohbad ò fúnyàn lóyún wálé. Blessing ògbóyún, ilé ọkọ ẹ̀ ló ti lọ bímọ. Ó ṣèyàwó kó tó lọ bímọ nílé ọkọ ẹ̀. Ìwọ ọmọ iye oyún tán ṣẹ́ fún ẹ kán tó gbé ẹ lọ Ìjẹ̀bú lọ pamọ́ kán kó má dojú tì wọ́n, tó lọ bí ọmọ pamọ́ síjẹ̀bú. Àṣírí tiẹ̀ náà wà ta. Tálákà máa ní àlórí ó tí mọ orúkú tó máa kú. Kudirisky, I rest my case. Àwa tá a dúró ti bàbá, ẹ jẹ́ ká dúró dáadáa, because èmi máa ń preach. Ẹ jẹ́ ká dúró, ojú kan làdá ní. Àwọn tó bá dẹ̀ ìfẹ́ jábọ́ lẹ́yìn bàbá, àfi Ọlọ́run ọba sẹ́yìn wọn kà wá ká lápé. Last week mo mi yèyé bọ́ba gún wa sọ pé àti pé we are completed already. Ìjọ tí bàbá ti nídìí owó tó ti ń ṣiṣẹ́ tán, ti lọ́ọ̀yà tuntun tó gbà ẹ̀ ṣe ti gbọ́ pé bàbá gbégbá síta pé ẹ̀jẹ̀ dáwó fóun. Ọlọ́run tó ń sebẹ̀ kò kúrò ń di àrò. Àwọn tó ń rọ̀ ṣẹ́jú akàn àbí kí náà máa ṣe, wọ́n á pẹ́ nídìí omi. I rest my case. Thank you, General Vengeance. I thank you, everybody. Ẹ ṣé gan.
Thank you very much, General Yekoto. God bless you for all you do for justice. Please, I would like to register concerns about the music pivot. Please, when we talk about people joining this movement and we are not occultic, we are not cultists, I always tell people, there are people that will be allowed to support Baba Aloba, not people that have caused, abused that man openly with confidence. I don't know who is with the music pivot, but whosoever is with the music pivot should tread with caution. The music pivot single-handedly destroyed his platform because he is a gigolo. Most of the South African boys, especially Africans in South Africa, they are all sugar boys. Gigolo is their business. Most of the women and ladies living in Dubai, with exception of very little among them, they are all prostitutes. Exception with little amount. I'm telling you the truth.
The music is a gigolo sugar boy. That boy has got no job. I don't have any issue with him being a gigolo. But the music has cost Baba, has cost us several times. And that man, that guy, single-handedly destroyed his platform because of his nature, because of his business. He's not doing justice for Mohbad. He's doing justice for his dick. He's doing justice for his pocket. There's nothing to be an intercession between the generals and gladiators and the music pivots. So whosoever is entertaining the music pivots, the case of the music pivot is different from the case of Iyabo Oyerinde. The case of the music pivot is different from the case of Jolly Sass. So people should not give any comparison between the music pivot and those I've mentioned. Whosoever want to grace the music pivot platform should do so at his or her own peril. Should do so with cautions. It's just an advice. The music pivot is destructible and will not bring anything to the table of justice of Mohbad except his dick. And let me also warn our mothers and sisters. When you see the music pivot, please give him a distance of more than 2 meters. You know, during coronavirus, they will say maintain a distance of 2 meters between each other. Don't in case of the music pivot, maintain a distance of like 10 meters if you love yourself. Because it's like those guys, they are using juju. You will not know when you start sending your kpekus to him. That guy is Olugbapata 1 in J4M. Chairman online a lot of the music pivot you know. Sakuma is a student of the music pivot too. That guy is Oga Patapata of them all when it comes to Gigolo and Patagbigba. I'm only registering my concern, you. That is by the way. But for justice for Mohbad, please be careful around the music pivot too. He has nothing to offer. So those that want to entertain him, they can do so, but they may not do so. But it will be registered on my own part that I sound this note of warning. And everything the music has done in justice for Mohbad, the way he has caused Baba, the way he has caused us, telling us Ajá Alọ́ba, telling us Baba yín, ẹ lọ bá bàbá yín, bàbá yín kìíní kan dáadáa, bàbá yín kìíní kan kìíní kan. Karma will visit the music pivot. His platform is finished. He has destroyed his platform. So you can see him going to one platform now. He's trying to revive his platform. At the end of the day, he will still use the same dick láti bà platform yẹn jẹ́. Just make sure you guide your kpekus with caution. Guide your kpekus cautiously. The music pivot is out there looking for a woman to devour. Please guide your kpekus cautiously o. Be careful with the music pivot. He who have ears, let him or let her hear what the Spirit is telling the church. Before I go further, I want to even play concerning this camera up and down. There is something I would like people to hear, because a lot of people are in J4M now. What I see them doing is justice for kpekus. They are just using J4M as a side attraction. They are seeing J4M as a fertile ground to meet more people, for them to enlarge their kpekus and dick business. That's what they are seeing. That's the way they are seeing J4M. And it is a warning for our mothers out there. Please be very careful. If you are going to fall in love, I'm not saying you should not fall in love. There are single mothers, there are single fathers. But please don't send your kpekus or anything to anybody. If somebody tells you that send me your kpekus, tell him or her that you cannot send your kpekus. So if he or she want to see your kpekus or you want to see your dick, let him or her travel to come and meet you, to come and see it.
Don't send your kpekus over social media to anybody. I am begging you with all caution. I am begging you with sense of humanity. Don't send your kpekus to anybody o. I am saying my own o, because if your kpekus come out, a máa ganu sí o. There are some kpekus now tí wọ́n ti send sórí ganu sí account mi àti díìkì oríṣiríṣi la ń rí bẹ́ẹ̀ o. If you send it, a máa ganu sí o. If your picture is there, I will forget the fact that you are a general. I will forget the fact that you are a gladiator. Tó ẹ jẹ́ pé yẹn láti máa jà, á máa jà gidi, a máa ganu sí o, a máa ganu sí. I'm telling you, it is the time now for you to take caution. Ó ń bọ̀, ó ń bọ̀, Yorùbá nípa àwọn ládẹ́dùn o. Now kò tí ì dé o, dé àwọn dé o. Padlock, padlock your kpekus, please.